Sílé, ìlẹ̀kẹ̀ má má já sóde. Méjì nílẹ̀kùn bí ó ṣí sínú àṣìṣòde. Bá ò bá ṣọ́ra o, ajá o kùtùkùtù. Méjì nílẹ̀kùn bí ó ṣí sínú àṣìṣòde. Àdìtú lọ̀rọ̀ Elédùmarè, ẹ̀dá ẹ má tún wò. Méjì nílẹ̀kùn bí ó ṣí sínú àṣìṣòde. Ọlọ́run òkúkú pé méjì, ọ̀kan ṣoṣo lọ́lọ́run ọba. Méjì nílẹ̀kùn bí ó ṣí sínú àṣìṣòde. Ọlọ́run ọba tó dá lára, òun náà ló dá jérò, òun ló dọ̀rọ̀gún o, ọ̀rọ̀gún ilé àga. Àṣẹ̀dá ilé ayé àtọ̀run, òun náà ló ṣẹ̀dá kó wá. Àṣìṣe kankan ò má sí nínú ohun gbogbo tó ti dá. Méjì nílẹ̀kùn bí ó ṣí sínú àṣìṣòde. Ìlẹ̀kẹ̀ má má já sílẹ̀, ìlẹ̀kẹ̀ má má já sóde.
Mọ́mí mi ò mọ̀ pé mọ́mí ń gbé o. Oh, that's mm-hmm. I pray kí wọ́n ti má bá mi. A máa pàdé lọ́jọ́ mi.
Uncle Basit, ẹ kú jókòó.
Hey, baby girl, how are you?
Fine. Ṣé kí bá ń ṣe?
Oh, okay. Yeah. Kò ṣe jàre. Báwo ni studies?
Ah, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ o ti ṣe tán.
Yeah, by next year I'll be done.
Next year, agbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kó rọrùn.
Àmì o.
Inshallah. Má worry, tó bá ti ṣe tán ṣáà jẹ́ kí n mọ̀.
Ah, really?
Mm-hmm.
Ẹ ṣáà máa bá mi rán wọn létí.
Àti ṣetán ju ní ọ̀rọ̀ ṣe.
Ẹ kú ilé o.
Àmọ́ mi, ẹ káàbọ̀ máa.
Mọ́mi, ẹ káàbọ̀ bá.
Báwo ni?
Fine ma.
Ó pẹ́ yín díẹ̀ lẹ́yìn.
Traffic yẹn, ah, traffic ti pọ̀ jù.
Ẹ pẹ̀lẹ́.
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Ẹ jẹ́ n lọ bá yín bomi wá.
Kí ìtẹ́ mú mi ebi ló ń pa mí.
Kí lẹ máa jẹ?
Ṣé pọ́ńdé yàrá yẹn wà? Ọbẹ̀ àná kọ́.
Ó ní mò ń kí
Ẹ ǹlẹ́ wọn má bínú.
ẹ̀rọ. Yes, ma'am.
Ọkọ àfẹ́sọ́nà mi, Basit lórúkọ ẹ̀.
Basit.
Bẹ́ẹ̀ ni ma, Albasit.
Albasit. Albasit.
Bẹ́ẹ̀ ni ma.
Hey, ilé Christian mà níbí.
Mo mọ̀ wá.
Oṣù ọ̀pọ̀ mọ̀ pé kì í ṣe pé oge scratch.
Ah, no, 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 I know.
Mọ́mi, ṣé kí bá yín ṣe?
Bá mi ṣe òṣì. Ọmọ akẹ́wọ̀ náà. Ẹ̀hẹ́n, bàbá mi mo ṣe ń sọ lọ. Má bínú pé mò ń béèrè irú àwọn questions yẹn lọ́wọ́ ẹ̀.
Mm-hmm.
Ṣùgbọ́n pé mo rá mi kírun lórí ẹ kórí ẹ ti dógùn. O ti fẹ́ kírun pa òun ló jẹ́ kí n máa sọ pé, are you sure of what you're talking about? Because ọmọ tèmi Kristẹni paranun ni bó ṣe wà wà lákọrin. Gbogbo program church dẹ̀ là ń ṣe.
Mọ́mí mo mọ̀ wá. I'm very pleased with her. But really, ẹ̀sìn Islam ò kí ń fi ipá múyàn láti ṣe. Ó bá mi lára mu.
Kò sí wàhálà ń gbà yẹn. Tó bá ti ń ṣe pé kì í ṣe pé ó máa lọ daṣọ bò lójú bí eléégún. Ẹ ń bọ́lá.
Yes, ma.
Má bọ̀ ọ́nà rẹ̀ fẹ́ rí ẹ.
Mọ́mi, ṣe bẹ́ẹ̀ jẹ́.
I'm not calling you.
Ah, èmi máa tẹ̀lé yín o.
Wá bíbá wọn gbẹ́jọ.
Up pass. Ẹ má gbàgbé iṣẹ́ yẹn.
Ṣé kì í ṣe pé mọ́mí ń bínú ṣá?
No.
Are you sure?
I'm very sure. Trust me. Tíṣẹ́ yẹn ò next year.
That's not a problem. No.
A'udhu billahi. Ó ṣe wá jẹ́ pẹ́lẹ́sìn kejì ló fẹ́ fẹ́. Kí ló fi rí bẹ́ẹ̀?
Alájẹ ibi tí ìfẹ́ mi wà ní. Ibi tọ́kàn mi wà ní ẹni tó wù mí láti fẹ́ ni.
Ẹlẹ́sìn kejì ló fẹ́ fẹ́. Táwọn ọmọ wa dẹ̀ wà.
Tó bá farabalẹ̀ ní àìmọye ọmọ alálùbáríkà nínú Islam tó wà nínú MSS, àìmọye ọmọ alálùbáríkà tó wà nínú Islam tó wà nínú ẹgbẹ́ gidi tó jẹ́ pé oríṣiríṣi àsàlátù tó wà, èyí tó bá wù ẹ́ tó bá lọ, wàá rà àwọn ọmọ alálùbáríkà ń bẹ.
Oh God. Alhaji, why?
Alhamdulillah.
Ya Ramakallah.
Ya adikumullah.
But why, Alhaji? Why are you putting so much emphasis lórí ọ̀rọ̀ religion or religion? Does it matter? Alhaji, èyí tèmi fi mú matter tó wà very important is personality is the most important nínú marriage. Religion is just 10% nípa tó fẹ́ kó nínú marriage. Even Ọlọ́run gan sọ́nà àkùrán. Ìwà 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 inú dẹ̀ ni mo rí lára ọmọ ẹ̀, mo ṣe wọ́n pòkè ẹni tó máa lè tọ́jú bàbá mi tó bá ti dàgbà lélẹ̀, tó bá ti dàgbà dàgbà dáadáa tí ò sí pé bóyá ẹ máa máa dààmú káàkiri fún oúnjẹ àbí fún nǹkan kan. Àwọn ọmọ tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ tí bá gbé kan nu wọn sílé, tó bá fún lóúnjẹ àárọ̀ nǹkan, tó ń sọ oúnjẹ àárọ̀ yìí, tó ń sọ dọ̀sán, tó ń sọ tọ̀sán dalẹ́, ẹ kọ́ lọ gbẹ̀mí lẹ́nu yín lójijì. Ẹ mọ̀ wípé àwọn ọmọ yìí náà wọ́n níwà ní ẹni mi tí mo wà ẹ jẹ́ kí n fẹ́ torí yín náà dẹ̀ ni, torí yín Alhaji, kó lè máa tọ́jú yín, ọmọ dáadáa lọ́mọ yẹn.
Ya Shehu, ya Shehu, ya Shehu, ó dà bẹ́ẹ̀, máa lẹ́jọ́ mi lọ. Ó dà, kò burú, tó bá ti gbà láti ṣe ẹ̀sìn tó ń ṣe, kò sí wàhálà.
So Alhaji, I'm not going to force her. I will never force anybody to do my religion. Yeah, tó bá feel like láti ṣe sí mi, fine. Tí ò bá dẹ̀ feel like, I'm not gonna force her.
Ẹ́ takola dúró, ẹni tí mo sọ, that is exactly my problem.
Yes, I won't.
Ó dáa, jẹ́ kí n tún wá bí ẹni ìbéèrè kejì, ẹ̀sìn wo làwọn ọmọ ẹ̀ máa ṣe?
Definitely Islam ló máa ṣe. Authoritatively, Islam ló máa ṣe.
Irọ́ funfun báláwo ló pa. Bẹ́ẹ̀ ni, nínú bàbá àti ìyá, ta ló máa ń jókòó tọmọ jù? Ìyá ni. Ìyá lá jókòó tì wọ́n. Tí ìyá bá wá mẹ́sìn ọ̀tọ̀ tó ń ṣe é, tí ìyá bá dẹ̀ ti ń sọ fọ́mọ láti bẹ̀rẹ̀ là ó ló máa máa gbọ́. Tá a bá ní ká wo okùn ìfẹ́ yẹn, ó máa ń pọ̀ sọ́dọ̀ obìnrin níbẹ̀rẹ̀ nígbà míì àti ní gbogbo ìgbà ju ọkùnrin lọ. Jẹ́ kí n wá fi nǹkan kan yé ẹ tí ò yé ẹ. Ṣé orílẹ̀ tó ń wò yẹn, tí ìyàwó àtọmọ àtọkọ tí gbogbo wọn bá ti ń ṣe ẹ̀sìn kan náà ló máa mú àlùbáríkà wọnú ilé yẹn, àtẹ̀mí gígùn àtàlàáfíà.
Alhaji,
Naam.
Iddina siratal mustaqim. Iddina siratal mustaqim. Ọlọ́run ọba lọ́ba àfinimọ̀nà. Á fi mọ̀nà tó bá òun náà nu ẹ̀, mo dẹ̀ gbà ládùúrà pé kò fi mọ̀nà. Èyí náà mọ̀ wípé ẹ̀sìn Islam ń ṣe nǹkan téèyàn ń múyàn ní tipátikúùkù láti ṣe. Ẹni tó lọ́n bá fẹ́, òun lọ́lọ́run máa ń fún. Ẹ̀sìn mi tó jẹ́ ẹ̀sìn Islam tá à ń sìn nínú ilé, òun ni gbogbo ọmọ àwọn ọmọ ọmọ yín tó bá tara mi jáde, òun ló máa ṣe.
Albasit.
Alhaji.
Idina siratal mustaqim tiẹ̀ òun ló jókòó yìí. Tíyàwó ẹ̀ bá gbà láti ṣe ẹ̀sìn, ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn mímọ́ ti Islam, ò fẹ́. Tó bá ti lóun ò lè ṣe, ò gbọ́dọ̀ fẹ́ o. Tó o bá dẹ̀ fagídí fẹ́, máa kọ́ ẹ lọ́mọ. Bismillahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
Alhaji. Alhaji. Èyí ṣé ó ju àtò yìí ni? Màá yín ju dáhùn làwọn ọmọ ìgbà. Bó ẹ ṣe ara ẹ ṣe.
Basit, ìsìn táwọn parents wa ní ká má fẹ́ra wa, kí ló rò pa á lè ṣe?
I don't know. Tí bá ní nǹkan tá a lè ṣe wà níbi kankan yóò mọ̀ nípa. Kò yé mi rárá, mi ò mọ ohun tá a lè ṣe.
Kò yé mi náà.
Ọ̀rọ̀ yóò yé mi o. Mi ò tiẹ̀ mọ ibi tá a fẹ́ gbé sí báyìí. Mi ò mọ ibi tá a fẹ́ gbé ká. Abímbọ́lá, ohun tí mò ń rò ní wípé bóyá ká gbọ́ nǹkan táwọn òbí wa ń sọ.
Bẹ́ẹ̀ni, I mean, mo fẹ́ kó gbọ́rọ̀ tí mọ́mì sọ. Bẹ́ẹ̀ náà, èmi náà lè kọ̀rọ̀ sàlájì lẹ́nu. Ṣó mọ̀ wípé àwọn àgbàlagbà wọ́n mọ ohun tó máa ń ṣe? Wo Abímbọ́lá, gbogbo ohun tágbàlagbà bá rí tí ọmọdé bá dúró sórí ebè àbí kó gun ládàá kò ní rí o. Èmi ò bá ní ká listen sí àwọn òbí wa. Jẹ́ a gbọ́rọ̀ sí mọ́mì ẹ̀ lẹ́nu. Àwọn méjèèjì ló mọ ohun tí wọ́n rí tí wọ́n fi wá ru ọwọ́. Our advice, we should just ká fún wa ní distance.
Distance my foot. Basit. Distance ló sọ bẹ́ẹ̀ yẹn. Mi ò mọ èèyàn kankan látìgbà tí mo ti mọ̀ ẹ́. How do you want me to start all over again? Is it the investment in this relationship? Tèmi àti ẹ ti jọ invest. Àbí the love? I am really disappointed in you.
I'm sorry, Abimbola. I'm very sorry. Kò dùn mí náà. Mo mọ̀ wípé kò rọrùn fún èmi àti ẹ láti sọ wípé a fẹ́ ti ilẹ̀kùn ìfẹ́ wa. Kò ṣe nǹkan tó easy fún èmi àti ẹ, àmọ́ kò sí ohun tí mo fẹ́ ṣe. Abímbọ́lá, mo nífẹ̀ẹ́, ẹlẹ́dàá ẹ̀ mọ̀ wípé mo nífẹ̀ẹ́. Àmọ́ mi ò lè kọ̀rọ̀ sálàjì lẹ́nu. Tó gbọ́ ohun tí ìwé mímọ́ méjèèjì sọ ni. Ìwé mímọ́ sọ wípé kí a má ṣe kọ̀rọ̀ sí òbí wa lẹ́nu, nítorí wípé gìgìrísẹ̀ àwọn òbí wa ni òun wá wà. Mi ò dẹ̀ fẹ́ pàdánù òun, Abímbọ́lá. Bẹ́ẹ̀ náà mi ì fẹ́ kí ìwọ náà pàdánù òun. Mo fẹ́ kó gbọ́rọ̀ sí mọ́mì lẹ́nu, kémi náà gbọ́ ohun tàlájì sọ. Ohun tí mò ń gbà ládùúrà ni wípé kọ́lọ́run ṣàánú àwa méjèèjì, ó ṣe dáadáa fún wa. Abímbọ́lá, jọ̀ọ́ torí Ọlọ́run, kó dùn mọ́ mi nínú. Jẹ́ ká kàn ṣe ìfẹ́ inú àwọn òbí wa, jẹ́ ká ṣe ohun tí wọ́n fẹ́. Please. Please. I'm sorry. I'm sorry. Woo! Now this is ready for work.
Yeah, honey.
Hmm?
Be good, okay?
Sure.
And take care of yourself.
Sure.
So, Ọlọ́run á fún yín ṣe.
Àmín.
Àlùbáríkọ̀lá Ànábì wa Muhammad sallallahu àṣeyẹlẹ máa ṣe lágbára Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam. Àmín, àmín.
So, we have seen you already. Ẹ lè má fojú wa sọ́nà o.
Yàwó àfà. Mo ti gbọ́. Mi ní pẹ́.
So,
Tí bá ti ń lọ sìn, tètè lọ bá mi drop àwọn ọmọ mi sí school.
okay. Wow. Of course, I will. Yeah. Tó bá ṣe tán, tó bá ti jẹun tán, èmi náà lọ drop on sí school sọ̀rọ̀ dáná.
Jọ̀ọ́ torí Ọlọ́run. Then má pẹ́ kó tó padà sínú ilé yìí.
Oh, mo ní pẹ́ rárá tọ̀.
Mm? All right, love.
All right there. Bye. All right.
I love you.
Ilẹ̀kùn, ilẹ̀kùn, méjì péré nílẹ̀kùn. Méjì nílẹ̀kùn bí ó ṣí sínú àṣìṣe.
Come in.
Darling.
How are you?
I'm fine. I'm fine and I'm tired.
Báwo ni díẹ̀?
Stressful as always, but
But I called you, you did not pick up your phone. Ó dẹ̀ mọ̀ pé mo máa wà worried.
má bínú, baby mi, eh?
Ṣé ìgbà tó máa fi pè mí yẹn, mo wà ní meeting pẹ̀lú àwọn client mi ni. Mo dẹ̀ ti wà ní mọ́tò kí tó rí miss calls. Ìwọ dẹ̀ ló sọ fún mi pé tí bá ti ń drive kí n má máa gbé. Ẹ́ Yeah.
Sure. Àmọ́ any meeting tó bá ṣe dìrọ̀lẹ́, wá dẹ̀ fi yòókù lẹ̀ fọjọ́ kejì.
Má bínú, má bínú, má bínú, kò tó ṣẹlẹ̀ mọ́.
Mi ìfẹ́ jẹ́ kó máa pẹ́ rìn o. I miss you. Ó rẹ̀ ẹ́ lóòótọ́.
Baby, ebi ń pa mí o. Ah, tí gbogbo ilé ìbá dóúnjẹ, mo lè jẹ tán.
Ó tó yẹ ni.
Ah, mi pa mí gan mi tíjọ látàárọ̀.
Má worry, mo ti ṣe oúnjẹ tó máa like. So you just go shower while I set the table.
Really?
Meanwhile,
Baby, ṣebí tó ń pa mí yìí, ọ̀nà méjì ló pín sí. So I'm wondering, do I eat my food before the food or the food before my food? Mi ò mọ ètò bá ti múnú méjèèjì kò sọ fún mi.
Okay. As the good judge, màá kọ́kọ́ advice ẹ kó jẹ oúnjẹ ti ara.
Mm-hmm. Baby.
Àṣẹ̀ṣẹ̀ wa lọ jẹ oúnjẹ ti ẹ̀mí. Move.
Ah, baby. Baby. Wọ́n kọ́ ẹjọ́ ká máa tọ́ máa lórí jẹ́ ká máa tọ́ máa
Move! Ẹni tó rẹ̀ ó rẹ̀ lóòótọ́.
Ah, pẹ̀lẹ́.
Yes, ma.
Ọkọ ẹ̀ má ṣe gan o. Ó máa kó gbogbo ìgbà mi o.
Oh, tí ò bá ṣe ta ló fẹ́ ṣe?
Ìwọ Ọlọ́run, Ọlọ́run á bá mi máa tọ́jú ẹ̀.
Àmín, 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 àmín.
Ọlọ́run á bá mi máa bùkún. Gbogbo ibi tó bá fẹsẹ̀ sí báyìí, wọ́n máa yọrí sí rere fún mi o. Pẹ̀lẹ́.
Yes, ma. Ẹ ṣé máa dúpẹ́ ma. Mọ́mí, oúnjẹ ọmọ lẹ́ ń jẹ o, ẹ dẹ̀ máa jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run.
Àmín o, àmín o.
Ẹ ra mọ̀, báwo ni ṣe ṣàwà òkè dáadáa?
Ah, mo wà òkè. Ẹ kúkú ń tọ́jú mi.
Ó yẹ kémi àti Básìtì ẹ̀gbọ́n kájọ débi báyìí níbẹ̀ tó sáré lọ ṣe àwọn one or two things ní ọ́fíìsì, so maybe by weekend a máa wá sọ́dọ̀ yín.
Kò sí pọ́blẹ́mù.
Yes, ma.
Ọ̀nà àtijẹ́ náà ló ń bá kiri. Ọlọ́run á dẹ̀ bá mi tọ́jú òun náà.
Àbí o.
Gbogbo ibi tó bá nawọ́ sí báyìí, wọ́n máa yọrí sí rere ni.
Àmín ma. Àmín ma, àmín ma, àmín ma.
Ó ṣe gan o. Ah, ó bá mi tọ́jú ọmọ mi. Ó tún tọ́jú èmi náà.
Àbí. Ah.
Ah, Ọlọ́run máa lànà fún mi.
Ẹ wo mọ́mí, mi fẹ́ máa pẹ́ lọ.
O tún fẹ́ máa lọ sí ìgbà wo ló dé?
Mo fẹ́ lọ distribute àwọn cream and ọṣẹ fún àwọn customer wọn ń dúró dè mí.
Bó ló fẹ́ máa lọ? Tó ẹ̀ṣẹ̀ dé sínsìn, o tún fẹ́ máa lọ.
Ẹ wo mọ́mí, ọjà wà nílé.
Ọjọ́ wo ló dé bí láàsì?
Ah, mọ́mí, èmi àtọkọ mi máa wá kí n ní weekend. Ẹ jẹ́ n tètè máa lọ mà, yes ma.
Ó dá o, ìyá ọlọ́jà, ẹ pẹ̀lẹ́ o, ẹ yájà o, pẹ̀lẹ́.
Yes ma. Yes ma. Yes ma. Yes.
Dáadáa la wà mà. Ẹ̀yin kọ́ mà. Ẹ mọ́mí, ẹ má bínú pé àìtí ìráyè wa wò yín. Ṣé ti gbọ́, tí bàbá yìí bá ti dé, màá bá discuss ẹ̀ sọ àsọjọ́ tá a máa wá.
Ẹ kò sí problem. But before then, call me, pick my call sometimes, or you send me a text message. Ṣùgbọ́n ọkọ mi, God bless you. Bá mi kọ́kọ́ ẹ o.
Yes ma. Ẹ kò sí wàhálà, èmi náà tún máa pè yín. No, kò sí nǹkan kan, everything wà okay. Ẹ trust ọmọ tèmi. Ẹ̀yin náà mọ̀ pé mi ò ṣe ní wàhálà. All right ma. Okay, bye mommy. Bye. Ah, ọlọ́. Ẹ pé tẹ́lẹ̀. Bí ó ti bá mi deliver àrùn mi.
Ọ̀kan ṣoṣo lọ́lọ́run ọba.
Why tẹ́ ń bẹ̀ mí báyìí? Ẹ̀yin náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín gan. Tẹ́ bá ti wá ṣe, máa wo bí passport photograph kó dáa náà. Ṣé ẹ̀yin ẹ̀ rí pé difference wà ní? Nǹkan tí ò bá ti yé yín, ẹ mú lọ sí orí machine kẹ́ scan ẹ̀. Ṣó ti yé yín? Alright, ẹ máa lọ. Later kẹ́ wá padà wo àwọn kinní yẹn.
Ah, ẹ káàsán ma.
Ẹ káàsán láti bọ̀.
Ẹ má bínú, mo wá polówó product mi fún yín ni ma.
Ta ló jẹ́ kẹ́ wọlé?
Mo máa ń kọjá níbí báyìí dáadáa, even though mo máa ń shop lọ́dọ̀ yín ma.
Oh, okay, ara àwọn customers wà ní.
Yes ma.
Alright, come have your seat.
Thank you ma.
You can have your seat.
Thank you ma. So,
So what do you have for us?
yeah, this is my product, WT Glow. Ó wà òkè gan fún all skin care. Ó wà òkè gan fún all skin. So ọkùnrin lè lò, obìnrin lè lò. So let me bring it this. Okay, sorry.
Ẹ take time yín, ẹ má rush. Ẹ take time yín.
No problem ma. Ẹ ṣé ma. So eléyìí, this mild, ọkùnrin lè lò, obìnrin lè lò, ó wà òkè gan. Ṣé wá rí eléyìí, white and more, ìyẹn fún anybody tó bá fẹ́ pupa, like ó fẹ́, ah yes, so tó bá fẹ́ pupa, bí tó bá fẹ́ mọ́, like ẹ̀yin náà ṣáà rí bẹ́ẹ̀ náà ṣe rí.
Bíi ti yín báyìí.
So tẹ́ bá tún fẹ́ add more skin beauty, you can use it. So it's very very good.
Oh, nice.
So yes, so ẹ ṣé mà. This
So ẹ ń try láti sọ pé anybody ló lè lélẹ̀.
ẹ kò sẹ́ni tí ò lè lò, ọkùnrin máa lò, obìnrin máa lò, even though èèyàn dúdú lè lò, èèyàn pupa lè lò, so ẹ ti rí so.
Òórùn ẹ̀ fine.
Thank you, ma.
Ṣé herbal product ṣáà làwọn kinní ṣá?
Herbal product ni, kì í ṣe àwọn nǹkan tó máa hot, no, at all. Kò ṣe nǹkan tó máa hot, àwọn kì í ṣe nǹkan tó máa hot.
Okay.
Ẹ̀yin gan lè lò, kò sí èèyàn tó lè lò ṣá, ẹ lè lò fún ọmọ gan sef. So,
Ẹnu yín dùn.
Ẹ kú ọjà o.
Oh, my love. Hi, darling. How are you?
I'm okay, sure.
Kí ló dé àkínréwú lọ́sàn-án?
But I'm full of surprises now. Mo ní kí wá wéèyàn kan next day tó wà bẹ́ẹ̀ ni. Wọ́n á ní pé kí n fẹ́ kọ́ kí ẹ náà sí.
Oh, I see. Not a bad idea.
Yeah.
Madam, this is my husband.
yes, ma. Wow.
Ẹ ká sọ.
Good afternoon, sir.
Marketer kan ni wọ́n ṣàpolówó skincare kan fún mi, wọ́n ní WT Glow. Wọ́n ló dáa gan, mo dẹ̀ wò, okay, I'm gonna give it a try.
Wow, it's good that they give any try.
Mi ò mind o because skincare lẹ́ ń ṣe. Ọkọ mi dẹ̀ rèé, aloe vera company ló ti ń ṣiṣẹ́.
Wow.
Ó dẹ̀ dàbí pé ẹ máa ń lo aloe vera nú àwọn nǹkan tẹ máa ń lò yẹn náà.
Yes, nǹkan tó máa fi ṣe náà nìyẹn, ma.
So good. You can do business together.
Ah, wow. Ìyẹn tó bá yọ owó o.
You might feel like oh.
Tó bá yọ tí ò like owó.
Oh, like owó. Eh, so.
Well, a lè ṣe business since tó yẹ pé ìyàwó mi ti endorse ẹ̀yìn, so kò sí wàhálà.
Oh, I don't mind, sir.
Kí tó lọ, máa fún yín ní card mi. So from there, just pick it up.
Okay, sir. Wow. Thank you so much, sir. I
I will.
All right, love.
really appreciate it.
Ọmọ kan ẹ jẹ́ kí mi kàn get a drink while you finish your business.
Okay. Let me just round up.
All right, darling.
All right, my love.
All right, all right.
So, okay, this looks very good actually.
Yes.
Bóyá kẹ́ fún mi ní 10 of this.
Okay.
Màá try láti fi sí shelf. Adé máa kẹ́sẹ̀ fáwọn èèyàn.
No problem. I can just give you this one, sir, to go, just go and test it.
Ẹ jókòó.
Ẹ fi ṣe, sir.
Ẹ kì í ṣe ẹ really was stressed up lẹ́nìí?
Ah, not at all, sir. Ẹ ṣé, sir, mo really appreciate, sir. In fact, bí mo ṣe dé ọ́fíìsì nílé náà, workers náà attend sí mi dáadáa, wọ́n bá mi load àwọn ọjà mi. May Allah bless you, sir.
Amen, amen. Kò tọ́pẹ́ ṣe ti gbọ́.
Yes, sir. In fact, bí mo ṣe dé, production manager yín wọ́n sọ fún mi pé ẹ ti sọ fún àwọn tẹ́lẹ̀, so mo wà surprised. Wọ́n tẹ́ disturb me at all.
Ah,
So wọ́n ti kó àwọn ọjà yẹn fún mi, wọ́n ní kí wọ́n máa sanwó ẹ̀ every week sí account company, sir.
ah. Wọ́n òkè bẹ́ẹ̀ náà, mo ti sọ fún tẹ́lẹ̀ pé ń bọ̀.
Sir.
Láìpẹ́ náà ó pè mí, ó gbé lọ gbéṣẹ́ wà mọ́ ni torí ó dà pẹ́ fẹ́ pẹ́ láàárọ̀ ẹ̀.
Ẹ wò, ẹ má bínú, sir, mo tún ẹ lọ gbowó lọ́wọ́ àwọn customer mi ni.
Oh, okay.
Yes, sir.
Madam, ẹ jọ̀ọ́, ẹ má disappoint wa o.
Yes, sir. I won't, sir. Trust me. Trust me.
Yeah, ẹ jọ̀ọ́, because organization wa yìí ẹ máa benefit a whole lot. Ẹ jọ̀ọ́, ẹ má disappoint wa.
Nah, no, sir, sir, sir. I won't, sir.
Kò sí wàhálà, àtún máa ṣe business dáadáa.
Thank you very much, sir.
Àmín.
May Allah bless you. Ẹ ṣé gan, sir.
Amen, amen, amen.
Ẹ jẹ́ kí mi tètè wá máa lọ.
Ẹ ti fẹ́ máa lọ.
Yes, sir.
Èmi náà jáde, bóyá kí n gbé yín dání ká jọ máa lọ. Àbí ṣé gbé mọ́tò wà ní?
Ẹ má worry, no, mo gbé mọ́tò because àti drive yẹn ó máa ń ro mí lójú, so àwọn taxify tó bá mi load ọjà yẹn, so máa lọ, ẹ jẹ́ kí n tẹ̀lé wọn.
Ẹ jẹ́ kí Taxify máa lọ, ẹ jẹ́ kó máa lọ, èmi á gbé yín lọ́nà. From there you can find your way. Ẹ jẹ́ kó tẹ̀tí, ẹ jẹ́ ẹ kàn fún mi níbi few minutes kí n sáré round up kan tí mo ṣe.
Okay, sir, all right, sir. No problem, sir.
Nínú ohun gbogbo tó ti dá. Méjì nílẹ̀kùn bí ó ṣí sínú àṣìṣòde. Ìlẹ̀kẹ̀ má má já sílẹ̀, ìlẹ̀kẹ̀ má má já sóde.
Kí ló ṣe? Má gbé mi ṣubú náà.
Mi ò tí bẹ́ẹ̀ ṣe ní sùúrù Amira. Jọ, kí ló ṣe é? Orí bọ̀bọ̀ yẹn ṣe ń fún ẹ lójú, kí ló tó dá lọ?
Ní mo rí gbogbo bó ṣe ń fún mi ní ojú yẹn bẹ́ẹ̀ kò sí nǹkan tó fẹ́ fi ṣe.
Ayé mi, kò sí nǹkan kan tó fẹ́ fi ṣe. Orí bọ̀bọ̀ yẹn ṣe ga ni. Ó bó ṣe ga látòkè bóyá ga sísàlẹ̀ ni. Bọ̀bọ̀ yẹn fine jù.
Ó queen, kò sí nǹkan tó fẹ́ fi bọ̀bọ̀ yẹn ṣe. Ó kàn máa ń fún mi lọ́jà láwìn ni. Ó kàn máa ń, as in, customer mi ni now. Ó lè tún jẹ́ ọkọ̀ customer mi again. So ó kàn máa ń fún mi ní ọjà lọ́fíìsì ẹ̀ ni.
Abẹ́rẹ́
So kí ni mo fẹ́ fi ṣe? Kò sí nǹkan tó fẹ́ fi ṣe now.
Abẹ́rẹ́ ayé, èèyàn fún ẹ lọ́jà láwìn, ó ń fún ẹ lówó. Ó yẹ kó ti mọ̀ pé oníbàárẹ̀ ń bólè bọ̀ nìyẹn. Ó ti fi style gbé súnmọ́ ẹ nìyẹn. Ó yẹ kí wọ́n go grab copy ẹ ni.
Queen, wálẹ̀ pọ̀ o. Mo sọ fẹ́ pé yóò fún kò tẹ̀ yé mi jọ, kí mo fẹ́ fi ṣe? Kò sí nǹkan tó fẹ́ fi bọ̀bọ̀ yẹn ṣe now. Kò sí nǹkan tó fẹ́ fi ṣe.
Ha! Abó máa gbọ́rọ̀ ọ̀dẹ́ tó ń sọ. Ọkọ customer ẹ̀ ni. Ta ló ní customer wèrè? Ah, okay. O lè jẹ́ṣẹ̀. Ẹ kò sí wàhálà. Ó mọ̀ pé mi láì fa ìbọn tèmi. Máa lọ jẹ́ṣẹ̀ lẹ́yìn. Ah, èmi tí mo kúkú ti fojú size ẹ̀.
Lọ́jẹ̀ ò ṣe lọ bẹ́ẹ̀ mọ̀. Ṣé mo sọ fẹ́ pé mi ò like ẹ̀ ni? Mo like ẹ̀ náà. Pé nítorí pé ó kàn jẹ́ ọkọ̀ customer mi, ojúmọ́ ara máa tèmi náà. Mi ò dẹ̀ mọ̀ mo ṣe fẹ́ sọ. Mi ì fẹ́ wàhálà.
O lè ní ẹ́, o lè ní ẹ́. Kí mo sọ pé ò láìpẹ́ ẹ̀.
Bẹ̀tọ̀ ọ̀rẹ́ mi, ká má parọ́ o, bọ̀bọ̀ yẹn sí gan lẹ̀.
Èmi kò ti fojú ṣáìdì ẹ̀ ká tó kúrò lórí ẹ̀ náà.
Àwọn gọ́mọ̀ kan tó dáa láì ṣe pọ̀ sí inú ayé tí o ní ọmọ kan tó ṣẹlẹ̀, jẹ́ ká wọlé lọ. Tá bá ti wá wọlé, wàá gbé súnmọ́. But tó bá ti ní òun fẹ́ jẹṣẹ́ ẹ̀, má gbà fún o. But o pretend ni o. Ṣó ti yẹ?
Àti gbọ́ máa àti gbọ́ wálẹ̀ pọ̀.
Hello? Ẹ káàárẹ̀. À ń ṣe ọ. Kò tọ́pẹ́ ẹ̀, Olúwa ló lọ́pẹ́. Oh yeah, ó wà níbí báyìí. Babe.
Yeah, who's there?
Ọkọ mi ló fẹ́ bẹ̀rẹ̀ sí.
Oh, okay. Hello, sir. Kò tọ́pẹ́, sir. Àmín, àmín, àmín. Kò sí problem, sir. All right, sir. Oh, baby.
Oh, what's it got?
Oh, really? That's fast.
Yeah.
It's good to be good.
Yes, baby, it is.
Mm-hmm. Oh, so pray for us.
You said what?
I said pray for. Don't come close, oh.
What?
You are close there. Don't go away. Yeah, pray for us. Hmm?
I'm coming.
In Jesus' name.
Àfà ọ̀rẹ́ mi. Ah, ọ̀rẹ́. Ibẹ̀ yẹn dáa. Ọ̀rẹ́ bí mo ṣe ń smile.
Mo rí.
Ibẹ̀ yẹn make sense.
Hey, ayé mi o.
Ah!
Hey!
Ọ̀rẹ́ mi, bó ìbá mi ṣeré tán.
Hey!
Bó ìtura sílẹ̀ fún mi.
Eh?
Bó ṣe ń gbé sínú mi báyìí, lèmi náà ṣe hàn. Bó ṣe ń ṣe báyìí, lèmi náà pakúrò, mo ń pakúrò, mo ń pakúrò.
Hey! Ayé mi o. Ah!
Wo, as in, ọ̀rẹ́ mi, mi ò mẹ́kọ̀ gbọ̀ngàn tí mo miss látọjọ́ yìí ni.
Hey!
Ah, ó pẹ́ lọ pẹ́.
Ọpẹ́lọpẹ́ tànìyàn tó ti ń gbé súnmọ́ already, òun lọpẹ́lọpẹ́ mi.
Ah,
Jọ, ta ló máa rí irú bọ̀bọ́ yẹn bóyá ga tó látòkè sísàlẹ̀ tó máa ní kò ní mo ti bí yẹn ṣe?
ah, ọ̀rẹ́ mi, jẹ́ kí n bọ́ gbé sórí bó ṣe rí yẹn.
Ah, irọ́ nìyẹn o.
Ó bọ̀bọ̀ ikú ṣe rí yẹn kọ́kọ́ ló ṣe lè.
Mo kú o.
Ah!
Ọ̀rẹ́ mi.
Ah!
Jọ, wo, ó tiẹ̀ mọ gọ́dún tẹ̀lé sọ fún ẹ.
Ah, ọ̀rẹ́.
Anytime tó bá ti ń miss ẹ̀, wọ́n máa lọ bá, a máa fẹ́ ní service tó dáa. Ṣó ti yẹ?
Wo, I can't wait.
Ah, that's good.
As in, mi àti ẹ̀tẹ̀ tún máa ríra ní weekend, mi tẹ̀lé wait láti ti lọ sọ́dọ̀ ẹ̀ ní weekend yẹn.
Ọ̀rẹ́ mi, èmi gan ò mind bóyá kémi náà bó ti ẹ̀ ń ṣe ẹ̀kan, kémi náà pass tèmi náà bẹ̀ kí n jẹ́ bẹ̀ kémi náà ti try ẹ́.
Gbẹ́nu sùn, kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ṣẹlẹ̀? Èwo ni kó jẹ́ inú kí ni? Mi ò like ẹ̀, I don't like am. Kí ló ṣe ẹ̀ náà?
Ṣé kò máa kẹ́ lára?
Ah, ó bá ká mi lára, kí ni ẹ ti dùn? Ó dùn jù. Ah, ó ká mi lára. Ah.
Àwọn ti gbà ipá làjà ni ẹ́. Ò jẹ́ káwa náà tiẹ̀ try tiwa.
Alájà gan ló máa like mi, kò ṣe fi sára.
Ọ̀rẹ́ mi, mo like ẹ. Jẹ́ wo jẹ́ ká tẹ̀.
Baby, ṣé o gbàgbé ọ̀dọ̀ mọ́mí tá ń lọ Saturday?
Hmm? Saturday. Ṣé Saturday lè?
Ṣé bí wọ́n náà ló wo schedule ẹ̀ tó dẹ̀ sọ pé last Saturday of the month and next Saturday ni last Saturday of the month.
Babe. Ah. Babe. Jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀. Mo fi Ọlọ́run bẹ̀. Náà pé ó máa dá lọ ni o. Ní Saturday ni ọ̀gá mi sọ fún èmi àti production manager ká lọ sí TV station. Pé ká bá wọn ṣe meeting ìpolówó tó fẹ́ bá wa ṣe. Jọ̀ọ́, bóyá kò dá lọ, máa fún ẹ lówó tó máa fún mọ́mì o.
Dámiláre, ìwọ náà mọ̀ pé mọ́mí wa òkè on her own.
Yeah.
Àti wípé owó kọ́ ni gbogbo nǹkan. Oru tí ìwọ náà bá fẹ́ lọ kí àwọn parent ẹ̀, ó dáa kémi àti ẹjọ́ lọ ni. Tèmi náà bá fẹ́ lọ sọ́dọ̀ àwọn tèmi, ó yẹ kémi àti ẹjọ́ lọ ni. Ó dáa náà, nǹkan tó tọ́ ló tọ́ náà.
Ah ah. Owó dẹ̀ ni iyọ̀.
Ibo ni wọ́n ti kànú Bíbélì pé báyìí lọ ṣe máa ṣe? For me now, there's nothing there.
It's not about nǹkan tó kọ sínú Bible. It's about nǹkan tó tọ́. Yeah, ó dáa kéèyàn tẹ̀lé nǹkan tó wà ní Bible, but then káwa náà tẹ̀lé humanity, like morals, nǹkan tó normal, nǹkan tó tọ́. Ó yẹ ká jọ lọ ni. Tábàjọ lọ ń sìn tó bá wá ń béèrè ọ̀rọ̀ ń pa ẹ̀, báwo ni mo ṣe fẹ́ máa sọ? Àti wípé tó yẹ pé mi àti ẹjọ́ lọ ni, n ò ní lè béèrè ń pa ẹ̀ because kò ní sí room fún yẹn.
You trust ìyàwó tí mo ní. Ó bá béèrè question, ó bá máa béèrè question, ò ṣáà lè lọ yẹ̀yẹ́ mi bẹ́ẹ̀. Hmm?
Oh,
No, don't but me.
baby,
Don't but me, babe. Ah, mo kò ń ṣe nǹkan tó pọ̀ jù now, just go alone. Another time, I set time tí èmi àti ẹjọ́ máa lọ, ṣùgbọ́n baby jọ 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 jẹ́ kí n jẹ ebi ń pa mí. Mo àbí wà jẹun, wà jẹun, ọ̀pọ̀ láìkẹ́ ẹran ẹ̀rẹ́ nu ẹ̀. Ẹ jẹ́ tó bẹ́ẹ̀ jẹ́.
Ojú tí mi ò ti tóbi jù mí fẹ́ lánàá báyìí.
Lágbára lágbára.
I don't want for real. Mo wà okay.
Okay, fine. So tó bá ti di ọ̀la tí bá ti dé, ọ̀fẹ́ ló tó máa fún mọ́mi ṣùgbọ́n.
No problem.
All right, darling.
I love you.
Love you too.
Ilẹ̀kùn, ilẹ̀kùn, méjì péré nílẹ̀kùn. Méjì nílẹ̀kùn bí ó ṣe sí.
Dámiláre, ẹ̀rù ń bà mí o.
Yeah, babe.
Ṣé gbogbo nǹkan tá à ń ṣe yìí tí ìyàwó ẹ̀ bá lọ mọ̀, mo ò fẹ́ wàhálà o.
Máa bẹ̀rẹ̀ nìyẹn, ẹ̀rù ló ń bà ẹ́. Ah, ṣé mo jẹ́ gẹ́gẹ́ bí ọmọdé ni? Ìyàwó mi tó ń sọ yìí, kò ń ṣèyàn tó máa ń ṣọkùnrin. Ṣòro, tèmi bá jáde tí bá lọ síbi iṣẹ́, tóun náà lọ sí ṣọ́ọ̀bù ẹ̀, ó tán, ó tún dalẹ́. Alẹ́ tó bá dé la máa kíra wa pé ẹ káàbọ̀. Ló ń ṣe ẹ̀ náà ọ̀dẹ̀ ṣe bí pé.
Ṣùgbọ́n kò sẹ́ni tó máa béèrè pé bo ni ìwọ lọ lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn kó wọnú ilé ẹ̀, kó sọ fẹ́ pé káàbọ̀, kó dẹ̀ ní ẹ kúlé. Jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò fẹ́ problem fún ara mi.
Mi ò fẹ́ problem fúnra ẹ̀. Ọkọ ẹ̀ tó ń sọ gan tó ń ṣe pé kíní kan wà kọ̀ wá rọ̀kàn pa fún náà ni. O lè sọ fún pé ó fẹ́ lọ gbowó lọ́wọ́ àwọn customers ẹ̀ kan. Ó máa believe ẹ̀ náà.
Ògbólógbòó nírọ́. Òun kọ́ mi nírọ́ nìyẹn o. Anyway, èmi ò lè máa rìnrìn alẹ́ o. Tí 6 bá ti lù mú lọ sílé mi because màá lọ dáná fọ́kọ mi. Àbí torí kò sẹ́ni bọ̀ tó máa bèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ tí wọ́n bá délé. Wọ́n kàn máa sọ fún wọn pé ẹ kúlé, wọn á dẹ̀ ní ẹ káàbọ̀.
Òun ni píkọ́ jàre.
Ta ni?
Ìyàwó mi ni.
Ẹ pick call now.
Pick call o. O mọ̀ bó fẹ́ máa bèrè, ó fẹ́ máa monitor mi now. Àwọn àbẹ̀ ìgbé níbo mo wà, níbo mo dé and all that kind of rubbish. Mi ò gbé call tó pàtí sẹ́gbẹ̀ẹ́ kan jàre.
Oh, ó jẹ́ Ọkọ mi gan ló ń pè mí. Mo máa gbé call ọkọ mi. Ọ̀ní? Ṣé wà? Oh, ẹ ti délé? Okay. Èmi náà ní pẹ́ dé, mo sáré lọ gbé ọjà fún customer ni. Yes, very soon, marry me. All right then. Love you. Bye.
Ọkọ ẹ ló ń sọ love you. Ń sọ pé ó fẹ́ lọ gbọ́jà fún un, ní òmòràn pa. Ah, ó gbóná! Àmì náà gbóná!
Ìwọ ló mọ èmi tí fẹ́ máa lọ.
Lọ́yẹ̀ ní sùúrù, mo ló fẹ́ lọ. Ṣé kíákíá bẹ́ẹ̀ ni? Ọmọ kan, ọmọ kan yẹn wà á lọ, but jẹ́ ká tẹ̀ ṣọwọ́ kan. You know? Jẹ́ ká ṣọwọ́ kan.
Owó Dámiláre, mo ò lè ṣe anything because nǹkan tó promise mi, o ò tí full promise ẹ o.
Nǹkan tí mo promise ẹ mi ò tí fulfill ẹ̀. Mo ń gbọ́jà left and right, everything wọlé fún ẹ, ó make owó. Okay, fine. Gbogbo promise tí mo promise ẹ, ìtí mo ti ṣe, ìtí mi ò tí ṣe, àti tí mo á tún ṣe, gbogbo ẹ̀ ni máa ṣe papọ̀.
Ẹ ṣe náà, tó bá tà ṣe, máa lọ.
Ṣe.
Owó Dámiláre mi ti fẹ́ máa lọ lé, a máa rí Dámiláre, jẹ́ kí n máa lọ lé.
A ò lè lọ pẹ̀lú. Okay, yà á ti kọ́ kí sí. Ah, níbi tó lọ ìwọ tó mọ mi wọ́n rí bẹ́ẹ̀dì náà.
Ní sùúrù, Dámiláre, jẹ́ kí n máa. No, Dámiláre, ní sùúrù now, a ṣì máa ríra later.
Nígbà wo?
Ah, má worry, a máa ríra ní weekend now. Jẹ́ kí n máa lọ. All right, máa call ẹ.
Ìgbà wo? So máa lọ bẹ́yẹn ṣá.
Fọlákẹ́, jọ̀ọ́ má pa mí now. Ah, you are such a funny lady.
I'm such a funny lady. Ṣé mo jẹ́ Ellen Paul ni? Kí ló ń fẹ́ lẹ́yìn?
Tí ẹ gan fẹ́ ju telling Paul lọ. Because ìjọ Saturday tí wọ́n ń sọ yẹn, mo mọ̀ ń pa ẹ̀. Sórí Saturday yẹn gangan, ọkọ mi ò sí ní mainland, kò sí anywhere close to ibi tó ti lè rí. He was on the island for a meeting. In fact, ó yẹ kémi àti ẹ̀jọ́ lọ rí mọ́mísí lọ́jọ́ Saturday yẹn ni. So bó ṣe rí ọkọ mi tó lórí yẹn, irọ́ ni, má worry, just say another thing.
Ọ̀rẹ́ mi àlọ́ kọ̀ sí. Ah! So o ṣì wà ní century pé o máa gbé ọkùnrin sórí gbogbo ètò ṣe tẹ́lẹ̀, mo rò pé o ti stop.
Fọlákẹ́, take care easy now, stop it. Ọ̀rọ̀ ọkọ mi ló ń sọ báyìí, why you being rude? No now, tí bá dẹ̀ sọ̀rọ̀ ń sí ẹ máa ní pé à kò mọ̀rọ̀ sọ, kò mọ̀rọ̀ sọ. Ẹ́ ṣé kí wọ́n á máa rò pé torí ìwòsílẹ̀ ọkọ ń sin o fẹ́ sọ wá di bákan náà? Why tó ń wẹ́ ní kúnra now? Ó wrong now. Mo sọ fún ẹ pé mo mọ ibi tí ọkọ mi wà níjọ́ Saturday. Ó dẹ̀ ń insist, mi ò like ẹ̀.
Ó ti yé mi. Ọ̀rọ̀ yẹn pọ̀, ṣùgbọ́n ó ti yé mi. Ọjọ́ kan ọjọ́ kan ojú ẹ̀ máa là. Wàá rí nǹkan tí mò ń sọ pé òótọ́ ni. A máa mójú àṣebí nínú àwọn méjèèjì. A máa mọ ẹni tó fẹ́ kí ọkọ gbélé ọkọ àbí ẹni tí ò fẹ́ kí ọkọ gbélé ọkọ. You know I wish you well. Mo dẹ̀ lè rí nǹkan báyìí kí n má sọ fún.
Can we just keep quiet? Okay, ó rọ́kọ mi àbí? Anywhere tó bá ti rọ́kọ mi, that is my marriage, my husband, my own problem. Whatever it is, I accept it. Thank you.
Okay, no problem. But ọjọ́ tó bá ṣẹlẹ̀, mo ò ní ṣe bíi pé mo mọ̀. But mi ò tẹ̀lé ṣe ṣá torí pé mo mọ̀ pé mo love ẹ̀. Ṣáà ṣe mí lálẹ́.
Ó tún máa dúró mú nǹkan.
Wàá mú nǹkan, kò sí nǹkan tó kàn mí. Tí yín ta. So nǹkan tó máa ń ṣe leléyìí. Wọ bọ̀bọ̀ yìí bí mi ṣe ní sọ fún Bímbọ́lá máa wọ̀. Mo ti mú yín lẹ́nu. Mo mú yín ni. Okay, she's inside. Thank you.
Oh, okay. All right, thank you.
Oh baby. Oh baby.
Kí ló dé tí kò tiẹ̀ pè rárá kò mọ̀?
Fẹ́ surprise.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ ǹlẹ́.
Mo fẹ́ surprise. Wúwo àtàwọn surprises ẹ̀ bóyá ká fún oní piano tó wọ́n ṣe.
Kò sí problem.
Kí ni kí n offer yín?
Ìyẹn kọ́ la bá wá fi yẹn lẹ̀. Sórí ọ̀rọ̀ ta ti ń sọ látijọ́ ẹ̀ tó ò believe mi lé lórí pé ọkọ ẹ o àti girl kan wọ́n jọ máa ń parade kiri, wọ́n jọ máa ń romance kiri ojú títì. Ẹni tó níbi tí ọkọ ẹ máa ń gbé girlfriend ẹ lọ ti ṣe òun lélẹ̀. Torí ẹ̀ mo dídì lọ wọ wa wípé sẹ́ ó gbọ́dọ̀ testify sọ̀rọ̀ tó wà nílẹ̀ kó o lè believe.
Ẹ wo, sister, ṣe rí gbogbo ọ̀rọ̀ tí Fọlákẹ́ sọ báyìí, tòótọ́ ni, kò sí ọkọ̀ kan bẹ́ẹ̀. Ìjọ́ tí mo rí ọkọ yín tó wá sí sàlóòn mi pẹ̀lú gẹ̀yìn, tó bá sọ fún mi pé married man ni wọ́n, màá gbá yín náà létí. Wọ́n ṣe "I love you." Wọ́n the love was massive. Mo ní ẹ́, ó wá ní ọkọ ọ̀rẹ́ òun ni. Mo ní ẹ́, mo láti débi ìbàyìí kí n wá sọ fún yín. Ẹ wo, tẹ́ ẹ bá súnmọ́ ọkọ yín pẹ́tí pẹ́tí pẹ́tí, kẹ́ ṣe bọ́mbà tó bọ́mbà o, wọ́n á gbọ́kọ mọ́ yín lọ́wọ́ o.
Wò ó, kó o lè believe mi, mo capture wọn. Lélẹ̀. Wo dáadáa o, kò ń ṣẹlẹ̀ ní ọkọ ẹ̀ ní ẹ.
Amirat lélẹ́yìn náà.
Ṣé o mọ̀ ni?
Dáadáa. Amirat. So Amirat ló ń bá mi du ọkọ mi. Kọ́sítọ́mà mi ni. In fact, èmi gangan ni mo introduce ẹ̀ sọ́kọ mi.
Hey, ayé máa le o. Wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìdájọ́ ọwọ́ ni. Kò sí nǹkan tó fẹ́ sọ fún mi. Girl yẹn kò lè lọ scot free, never. Ah ah, èèyàn máa máa gbé ọkọ ọ̀rẹ́ mi káàkiri, ó máa flaunt ara wọn káàkiri, màá dẹ̀ máa wò má. Ọjọ́ ẹ̀ báyìí, mo ṣe ló dàbí kí n wọlé kílẹ̀ lanu gbé mi báyìí kó. Ah!
Báwo ni ṣé wọ́n ti supply àwọn new bread? Bẹ́ẹ̀ni mà. Ó dẹ̀ make sure pé ẹ ka gbogbo àwọn diapers yẹn kẹ́ tó gbé wọn sórí. Bẹ́ẹ̀ni mà.
Ìyá bẹ̀.
Kí ló máa ń ṣe ẹnu gbogbo yìí ṣe ó dé ṣe normal?
Àìrọ̀ wọ́n hàn general ni ẹ ṣàmọ̀.
Ta ni wọ́n náà ń general yẹn?
Èmi ni nǹkan tá à ń jẹ́ ń sìn nìyẹn.
Oh, serious, how far? Báwo ni ibi tí mo rìn?
Àkóso wàhálà, mo ti ṣe gbogbo ẹ. Ẹgbẹ̀rún tí wà ń bè òun ni òun ni.
Ó dẹ̀ sure pé òun mọ̀ fò.
Ẹ mami, èmi ọmọ ìyá láwọn ń sìn mi ì mọ́fò rí ṣẹ́ni tẹ́ bá ti kà tí ó bá ti yé yín, ẹ pè mí, mo ti wá màá bá yín clear ẹ ṣáà mọ̀.
Kò sí wàhálà, I'll take you for your word.
Kò sí wàhálà, màmí.
Ṣo ní cash?
Yes, ma.
Fún mi cash. Ó ga, kí ló dé tó ń garùn?
Irọ́ rọ̀rọ̀, àmì ò ga, mi ò ga, mi ń jẹ́ gàrí.
Ọrùn ẹ ló nà. Tí bá bẹ́ẹ̀ máa tún ṣe transfer fún ọmọ wa náà ni.
Ah, màmí, kò sí wàhálà. Ah,
Kí ni?
eléyìí sọmọ bọ̀, ẹ jẹ́ kí n bọ́, ẹ jẹ́ n bọ́ sínú ayé, kí n bọ́ gbòòrò, ẹ ṣáàmù.
Ọlọ́run ó dàbọ̀. Kí ni?
Ah, ẹ dámọ̀, ó pọ̀ bẹ́ẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀.
Níbo?
Ẹ gun shooter, ẹ jẹ́ kí n fi ilẹ̀.
Ọ̀dà ẹ̀ kò sí wàhálà.
Ṣáìlè, ẹ pẹ̀lẹ́ ń tíyàn o, ẹ pẹ̀lẹ́, kò sí wàhálà.
All right. Thanks for the ride, baby.
You're welcome, darling. So, o tún dìgbà wo báyìí?
Next week, because mo fẹ́ fara mọ́ kọ́ mi jẹ.
Next week, you're not bad. Came down for àmọ́ ìyàwó mi náà dé.
Ìwọ ló mọ̀. Ṣé àmọ́ gbàgbé o tó promise me o?
Yeah, bẹ́ẹ̀ tí rí, o like owó.
Jẹ́ kí n like ẹ.
Má ṣe transfer sí ẹ jàre, kó tó débi tó lọ sin wàá rí.
All right then. Thank you. Thank you so much.
All right, darling. Come back, baby.
All right.
You good?
All right, and you too.
Good.
All right. Bye.
Ẹ kúlé o.
Baby, níbo ló lọ tó tiẹ̀ dágbére ò tiẹ̀ wọ́n pé kó dágbére fún mi?
Ibo nìwọ náà lọ?
Báwo nìyẹn dé kó máa fi question down question. Simple question ni mo béèrè. Níbo ló ti ń bọ̀?
Ó fẹ́ gbọ́. Àṣírí ẹ ti tú.
Àṣírí mi ti tú.
Ṣé wo ló ń bọ̀?
Oh.
Kí ló?
Wọ́n sọ fún mi, mi ò gbàgbọ́ ni. Àfìgbà tí mo fojú ara mi rí. Dámiláre, kí ló wà láàrin wa àti Àmírà?
Amira, Amira. Jọ, ta ló ń jẹ́ Amira?
Interesting. Ṣé o rò pé mò ń ṣeré ni? Kí ló wà láàrin wa àti Àmírà?
Oh, ọ̀rẹ́ ti yé mi. Ọ̀rẹ́ ó ti yé mi. Ẹ̀yin obìnrin tẹ́ bá ti fẹ́ cause trouble, tẹ́ ti ń wá wàhálà, ẹ̀ ń ṣòro mọ̀. But I don't have time for all this. Àfiẹ́lẹ̀, I will just go inside, please.
You think I'm joking?
Ìbọn! Ibo ló ti rí ìbọn tí gbégbégbé? Àbí Bọ́lá, ibo ló ti rí ìbọn?
Kí ló wà láàrin wa àti Àmírà? You know what? Turn around.
Ìbọn ló wà lọ́wọ́ ẹ̀ yìí, ìbọn líle, má jẹ́ kí èṣù lu ẹjọ́.
360, turn around now.
Jùjọ́ tó ti tọ́nu. Ẹ̀ ó ti kọ́ mi, ó ti kọ́ mi, ó ti kọ́ mi.
Kí ló wà láàrin wa àti Àmírà?
Màá jẹ́wọ́, màá jẹ́wọ́, jọ̀wọ́ tí màá jẹ́wọ́ sẹ̀, màá jẹ́wọ́, màá jẹ́wọ́ jọ̀jọ̀. Màá jẹ́wọ́.
O fẹ́ jẹ́wọ́ àbó ní jẹ́wọ́?
Màá jẹ́wọ́, màá jẹ́wọ́.
Mo ń gbọ́ ẹ.
Èmi àti Amira à ń jíra wa jẹ. Jọ̀ọ́ tó yọ lọ. Èṣù ní, èṣù ní, èṣù ní, mo ò fẹ́ ṣèbọ̀, èṣù ní jọ, mo bẹ́ẹ̀ torí ọ̀nà. Yé! Ah, jọ̀ọ́, má jẹ́ kí èṣù ní mo bẹ́ẹ̀.
Ẹ ń jíra yín fẹ́ àbí? Ẹ́ẹ̀, pàtì yẹn gangan ni mo hate. Oh, èṣù ló gbé yín lọ sọ́tẹ̀ẹ̀l.
Ah,
Èṣù ló bá yín gba room.
yeah. Ah.
Èṣù ló wọlé. Èṣù ló jẹ́ kí wọ́n máa yáta.
Ah!
Tó sọ oríṣiríṣi. Èṣù ló ń bẹ̀ sọ, "Yeah, baby, I want to come."
Hey, o gbọ́ yẹn náà. Ah!
Ah! You betrayed me.
Mo bẹ̀ torí Ọlọ́run, torí Ọlọ́run, torí wo mo bẹ̀ ní wo ti yá àti bàbá ẹ̀, mo fi bẹ̀ jọ torí Ọlọ́run má má má.
Dámiláre, I got no choice than to pull the trigger.
Jọ má yẹn, I beg you please, má yẹn.
Ah. Ah.
Yeah, hello baby, báwo ni? Èmi náà wà okay. Ṣó ti délé? Oh, okay, that's fine. Ṣọkọ ẹ náà ti délé? Ṣòrí, mo dẹ̀ sọ fún ẹ. Mo ní kó má rush, kó má kánjú. Wọ́n lo etí délé yẹn. Ṣíọ, ó wà lára ẹ̀.
Ẹ kúlé o.
Káàbọ̀ baby. Níbo ló wá lọ tó dágbére?
Ọlátẹ́jú ló wá, sóhun ni mo lọ drop.
Oh, ló dẹ̀ máa wò. Èmi náà dẹ̀ ṣẹ̀ wọlé ni o. Mo ní kí sáré receive call mi kí n dẹ̀ bí ẹ, mo ló dé ẹ̀.
I see. Ta ló wá ń bá sọ̀rọ̀?
Ṣé lórí fóònù?
Mm-mm. Lórí Twitter. Ta ló bá sọ̀rọ̀ jọ?
Oh, èmi àtàwọn boys ní ìjàre àjọ jáde ni. So mo ní kí n bèrè lọ́wọ́ ẹ̀ bí ó ti délé.
Oh, ló wá ń béèrè pé ṣọ́pọ̀ ẹ ti dé.
Tí wọ́n pè é pé ṣọ́pẹ́ ti dé. Oh, neighbor ẹ̀ kan mà ní ọkọ ẹ̀ṣẹ̀ dé láti abroad. Mo ní kí n bèrè lọ́wọ́ ẹ̀ bí ọkọ ẹ̀ ti dé. You know?
Ṣó tún mọ níbọ̀ ọ̀rẹ́ ẹ ni?
Ṣé mo tún mọ neighbor ọ̀rẹ́ mi? Mo mọ̀ ọ́, mo mọ̀ ọ́ náà. Mo sọ fún ẹgbẹ́ yẹn pé ó bímọ tí mo lọ sí némìnà, ṣó ti gbàgbé ni? Mo lọ sí némìnà. Nígbà tí ẹ̀gbẹ́ ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, wo, baby, ebi ń pa mí. Ah, ebi tó ń pa mí yóò ní part two. Kí ló wà létí mo lè jẹ?
Ọkọ mi, èèyàn gbọ́dọ̀ máa ṣe irú iṣẹ́ tó ń ṣe lẹ́jọ́ mẹ́ta ìkébí má pa.
Ah, báwo ló ṣe mọ̀?
Ó ti hàn lójú ẹ̀. Ojú ẹ̀ ti jò ó.
Really, ojú mi ti jò. Mi ò tẹ̀lé máa ṣe oríṣẹ́ ìgbójú ẹ̀ máa jò. Ṣùgbọ́n àwọn iṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ agbára ni ṣùgbọ́n ṣùgbọ́n ebi ń pa mí gan.
Èmi wá feel pé ó ní ìdògùn ẹ̀jẹ̀ àtògùn oorun gan pàápàá kó lè sùn, kó lè regain lost energy.
Ọ̀tọ̀ ló sọ orí yẹn sọ. Tí bá tiẹ̀ rí bí milk, ó máa tún tètè jẹ́ kí n gain strength mi padà.
I know.
Ṣé lè bá mi get ẹ̀?
Ah, ah, ma get everything fún ẹ.
Ó ṣe, ó ṣe gan.
Bójú ẹ ṣe ṣòyí mi like it.
Ah, ìyàwó mi, ó ṣe gan. Jọ tiẹ̀ kọ́kọ́ bá mi get oúnjẹ mi pa mí later, mo lè máa mu milk àtògùn ẹ̀jẹ̀ àtògùn àti everything. Ṣùgbọ́n ó ṣe.
All right, no problem.
That was close. That was so close.
Ẹ bẹ́ẹ̀ oní.
Mm.
Mi ò rántí pé mo fún ọ ní address ọ̀dọ̀ mi. So ó yà mí lẹ́nu bọ́n ṣe get bí báyìí.
Mm. Well, ohun tó sọ fún mi ni pé ìwọ ló fún un ní àdírẹ́sì. Bí bóun ṣe ń kọjá lọ sọ́dọ̀ àwọn customer àwọn kan, wọ́n gbà customer àwọn kan náà ń gbé bíbá yìí kóun yá kí ẹ.
Èmi náà máa dé ṣọ́ọ̀bù wọn lọ́la.
Yeah, baby, ṣó mọ̀ wípé lady yẹn ẹni mímọ̀ mi ni?
Báwo ló ṣe mọ̀?
Tó bá rántí lady tí mò ń date ní school gbà yẹn, tálàjí ò fẹ́ gbà kí n fẹ́.
Oh, oh, oh. Abímbọ́lá yẹn.
Oh yes.
Oh! Tó máa ń sọ̀rọ̀ ẹ̀ fún mi yẹn.
Yeah, Abímbọ́lá nìyẹn. Ìṣòro pé ilé ayé yìí ó kéré gan. Àwọn èèyàn báyìí omi ni wá. Kò síbi tá a lè ṣọ̀rẹ́, kò síbi tá a ti lè pàdé.
Ah, kò sí.
I'm telling you, ká ṣáà máa ṣe dáadáa.
A ká máa ṣe dáadáa. Ah, really?
Ká máa ṣe dáadáa. Wàláì.
Eh?
Wàláì lásán, wàláì, wàláì, wàláì. Kò dẹ̀ máa wò. Ṣọ́ra Abímbọ́lá tó ń wọ̀ ẹ́. Ọmọ dáadáa ni.
Eh.
Bẹ́ẹ̀ ni. Wo, whatever àtẹ̀bájọ́ ń ṣe pọ̀, just put your trust in her. You will never regret. Mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà.
Oníkòdè á máa wo o. Before kí tó máa lọ ta cream fún wọn, mo ti mọ ṣọ́ọ̀bù wọn tẹ́lẹ̀ o. Yes.
Ṣeré Abímbọ́lá èèyàn gidi ni. Tó bá lè máa bá ṣe business, ó wà okay.
Ah, ah.
Very, very okay. Ó dẹ̀ wà trustworthy.
Yes, one nice, one nice, one nice gan.
Yeah. Mo guarantee ẹ̀ fún ẹ. I assure you.
Ilẹ̀kùn, ilẹ̀kùn, méjì péré nílẹ̀kùn.
Mummy, kò ń ṣe bẹ́ẹ̀ ṣe rò ó. Ara mi ò gbé, ara mi ò gbá mi nípa ọwọ́ fún yín. Okay, ẹ tiẹ̀ máa gbọ́ bóyá ìṣẹ̀lẹ̀ lélẹ̀.
So nǹkan tó máa ń ṣe leléyìí.
Wo dáadáa o, kò ń ṣẹlẹ̀ ní ọkọ ẹ̀ yẹn.
Amirat leléyìí náà.
Ṣé o mọ̀ ni?
Dáadáa. Amirat. So Amirat ló ń bá mi du ọkọ mi. Customer mi ni. In fact, èmi gangan ni mo introduce ẹ̀ sọ́kọ mi.
Hey, ayé máa le o.
Ayé mi o, adúrún tó tó yẹn ló lọ fi hàn.
Mummy mi nínú mọ̀ kó máa rí báyìí. Ẹ mọ̀ bẹ́ẹ̀ mi ṣe rí i, mo snap picture, mo kàn send ẹ̀ sí i. Meanwhile, òun gan lọ síbẹ̀, ó lọ verify fún rẹ̀. Ó tún ṣe fídíò bẹ́ẹ̀ ni.
Ha!
Mi ò mọ̀ pé ó máa dá wàhálà lẹ̀ báyìí, mo kàn wó pé ah, ara mi ò gbà ó, kí n rí nǹkan burúkú lẹ̀ o, kí n má sọ fọ́ọ̀rẹ́ mi.
Sórí next time, ẹ kì í ṣe gbogbo nǹkan téèyàn bá rí lèèyàn máa ń sọ. Kì í dẹ̀ ṣe gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí ilé ọkọ ọ̀rẹ́ èèyàn lèèyàn máa ń fi hàn ọ̀rẹ́ èèyàn. Àìjẹ́ ìwà kàn ba nǹkan jẹ́. Ọmọ yẹn sì tí ò bá jẹ́ kó lẹ́mìí ni tó bá lọ ní stroke àbúbọ́ọ̀lù lẹ̀ tó kú, mí ní mọ́ tó ṣe nà, mí ní mọ̀ pọ̀ ló fún ní information. Sórí tó bá di next time, eléyìí mo pardon ẹ̀, but tó bá di next time, téèyàn bá tó bá rírú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó mọ̀ mí, ilé yìí ò ń ṣe ilé àjèjì fún ọ, ń wọ bí dáadáa. Á dẹ̀ wọlé wa pé mọ́mì, báyìí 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 ni mo rí o, concerning ọ̀rẹ́ mi o, ẹ jọ̀ọ́ o, ẹ mọ bẹ ṣe máa sọ fún wọn. Ṣé bẹ́ẹ̀ mi á dẹ̀ pọ̀ wọ́n máa ní mo lálàá. Màá nígbà tí mò ń ṣe prayer àbí nígbà tí mò ń ṣe live vigil ni mo rí. Ó ti tán.
Ẹ má bínú mọ́, mi ò ní ṣe irú ẹ̀ mọ́.
Abímbọ́lá,
Yes.
ìwé mímọ́ náà tún sọ, ó ní kí ohun àtijọ́ kó di ohun àtijọ́. Ohun tó ń gbé wá síwájú mi yìí, Mi ò lè grant ẹ.
Ó yí ọmọ tó ń sọkún, ó yé ìyá ẹ̀ tó ń rẹ̀ lẹ́kùn. Èmi ni mo mọ nǹkan tí mo rí. Jẹ́ kí èmi àti ẹ̀ máa fẹ́ wa. Àmọ́ mi ò fẹ́ jẹ́ kó máa fi ojú ọmọ burúkú wò mí.
Èmi náà mọ ipò kì í ṣọmọ burúkú.
Good.
Àmọ́ eléyìí tó fẹ́ ṣe yóò kù díẹ̀ káàtó. Abímbọ́lá, you're a married woman. Listen. Mi ò mọ ohun tọkọ ẹ ṣe fún ọ. I mean, kí ni ohun tó ṣe gan pàtó tó fi decide wípé ọ̀rẹ́ mi ṣe ṣé kò ń ṣe dáadáa, kò ń ṣe déédéé pẹ̀lú ẹ nínú ilé?
Kò ṣe déédéé. Dámiláre ò ṣe déédéé. Gbogbo nǹkan tó yẹ kí ọkọ mi fi wúlò nílé ló ti pín síta. Èmi náà wá fẹ́ fi abẹ́rẹ́ gún kó lè mọ bó ṣe ń rí.
Mm-mm. Mm-mm. Abímbọ́lá, Al-Quran sọ, ó ní man amila salihan falinafsihi wa man aada fa alayha wa ma rabbuka bis-salamin lil abid. Ó ní kò sí ẹnikẹ́ni tó wà lórí ilẹ̀ ayé tó máa gbin àlùbọ́sà tó máa sọ wípé òun fẹ́ fi kẹ́fọ̀ọ́, kò possible là. Gbogbo ohun tá a bá wù níwà àbí tá a bá ṣe níṣe, dèdé ẹ̀ lẹ̀san tọ́lọ́run máa ṣe fún wa. Fọkọ ẹ lè jẹ́ ó máa ṣe gbogbo nǹkan tó ń ṣe, á rẹ̀sùn ẹ̀. Ìwọ má wàá gbé gbà yẹn, má ṣe nítorí wípé torí olóò fẹ́ gbẹ̀san.
That's it. I have made up my mind. Yeah. And don't forget there is a saying tó sọ pé do unto others according to your expectations from them. Ìwọ ni kò ro nǹkan tí mo bá ẹ sọ. Èmi àti ẹ̀ kì í ṣàjòjì ara wa. Ó mọ̀ mí dáadáa. My mind is made up.
Abímbọ́lá.
Hello. Ẹ now. Ah, o lè understand. Ẹ̀hẹ́n. O lè understand bóyá ń ṣe mí.
Tó ṣe ń ṣe èmi ló ń ṣe ìwọ náà, baby. Wo tí bá lè dọ̀fẹ́ dọ́dọ̀ ẹ̀ báyìí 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 máa dọ̀fẹ́.
I just feel like being with you.
Àlójú ló pẹ́ sí i. A máa ríra lọ́la náà.
Okay, ọ̀la ní Saturday, right?
Yeah. 2 p.m. Yes.
All right. Okay, báwo la ṣe máa pàdé lọ́la?
Ní ọ̀la school hotel lókè ọ̀.
All right. Ah, ó tẹ̀ wá okay because ṣé o mọ̀ pé mi ò like àwọn hotel tó máa àwọn cheap cheap hotel yẹn. Tó yẹ pé máa sùn sínú ẹ̀ báyìí, gbogbo ìdún wọn máa jẹ yín, everything, gbogbo bedsheet wọn máa dẹ̀tí, gbogbo mi ì like ẹ̀. So hotel yẹn wà okay. Baby, I can't wait. Ah.
I miss you too. You know I do. Mo ti miss ẹ gan. And I can't wait to see you. So client ẹ ti sọ di 2 p.m. lọ́la.
Ah, ìyàwó ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀.
Wàhálà client ṣe máa ṣe báyìí náà. Just ọ̀nà bọ́rọ̀ ṣe yẹn ò lè máa fọ̀rọ̀ ṣe ṣeré náà. Ẹ máa ṣe náà ni 2 p.m. lọ́la bí. Kò sí wàhálà.
All right. I am sorry later. All right then. Take care. Bye.
All right. Baby, ṣé oúnjẹ ti jiná ni?
Yes. Almost.
Okay.
Wọ́n tún ti pè yín.
Ṣé ti ẹ rí ọ? Kọ́nà má jẹ́ kọ́rọ̀ iṣẹ́ ẹ̀ kó pa mí. Ah! Wàhálà ọ̀gá mi pọ̀ gan o. Ah ah, àfi bí pé mi nìkan mo bá iṣẹ́ ni. Òun ló tún ní kéèyàn pè mí sí kó sọ pé a ní meeting by 2. But then, ọ̀rọ̀ iṣẹ́ kí la fẹ́ ṣe? No.
Iṣẹ́. Dámiláre.
Yeah.
Iṣẹ́ ni àbí?
Iṣẹ́ náà kí ló
Tó bá ń tàn rẹ̀, má tàn mí náà.
Kí ló mean?
Kó máa rú pìlì lọ́kùn ẹ̀. Anyway, Ṣó máa dúró jẹun àbó ṣe fẹ́ lọ, ó fẹ́ jáde léni náà?
Abímbọ́lá.
No, má bínú. A ní kó má bínú pé mi ò pè é látànà tá ti ríra. I was so so tired. Ó rẹ̀ mí gan débi pé mi ò lè lọ ṣọ́ọ̀bù ara lé mi. Eh, okay, kí ni plan ẹ lọ́la? Are you free?
Ṣọ́la gangan náà ló fẹ́ kó jẹ́ ni.
Anytime. It's your call, so anytime tó bá free lọ́la.
Kò sí wàhálà, ṣáájú ṣà ń wá, ṣọ́jà ń ta dáadáa. Lágbára Ọlọ́run, ẹ túbọ̀ máa tàtà jèrè. Albarka na Muhammad sallallahu alaihi wasallam.
Kò sí problem, just send me a message. Àwọn bá ṣe máa ríra. All right.
All right, dear, take care of yourself. Yeah, bye.
Sweet dreams. Bye. Bye-bye.
Jọ̀ọ́, ta ni èèyàn tó ń bá sọ̀rọ̀?
Ìkan nínú àwọn clients mi.
Ìkan nínú àwọn clients ẹ̀ ló ń bá sọ̀rọ̀, ló ń sọ fún pé ó fẹ́ rí lọ́la, ló ń béèrè free time. Come on, you have the guts. Really?
Why are you raising your voice? Gbogbo ìgbà tí wọn náà máa ń bá àwọn client ẹ sọ̀rọ̀, mi kì í béèrè ìgbà tẹ́ fẹ́ ríra àbí ìgbà tẹ́ fẹ́ bára yín sọ̀rọ̀. I just allow you.
And you raise voice mi.
Yeah.
Right? So o ti ní audacity láti bá mi sọ̀rọ̀ báyìí. Ẹ́ lójú mi ló ń bọ́kùnrin sọ̀rọ̀. Okay, fine, I don't believe you. Mi ò believe ẹ rárá. Mo fòdà wá, mo fẹ́ wọ èèyàn tó ń bá sọ̀rọ̀.
Stop ẹ jọ̀ọ́, ah, ó fọ́ ni. Ṣé mo bẹ́ẹ̀ ṣe irú eré yẹn rí ni? Ṣé mo béèrè fóònù ẹ rí? Mi ò béèrè rí náà, so why tó ṣe máa béèrè tọ̀dọ̀ mi? I want good term deserves another. I can't.
Are you joking?
No, I'm not.
So ṣé ó jọ pé mò ń bá ẹ ṣeré?
Mi ò bẹ̀ ṣeré, ọ̀rọ̀ mi ló fọ́ ni.
Well play. Ah, well play. O ti ń ṣàgbèrè àbí?
Just put up the line. Yeah.
Ìwọ ọmọ Kìrìsìtẹ́nì, o ti ń rìnrìn kùnrin, o ti ń ṣàgbèrè. Kí Sòbíà tó dégbò, Olúganbí là kọ́ ké sí.
Baby, yeah. Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi Abímbọ́lá.
Abímbọ́lá.
Yeah.
Abímbọ́lá.
Mm-hmm.
No. Kí ló wà láàrin wa àti Abímbọ́lá? Kí ló fẹ́ rí ẹ fún?
Kí ló mean pé kí ló wà láàrin mi àti Abímbọ́lá?
Ẹ nà
Ó kàn fẹ́ rí mi ni now, nothing.
Ó kàn fẹ́ rí ẹ.
Yeah.
Fún kí ni? For what? Kí ló fẹ́ rí ẹ fún?
Baby.
No, kí ló wà láàrin wa àti ẹ?
Baby, calm down. Kó sọ nǹkan tó kàn ní pé kí n jọ kí n try láti rán, and I'm not even sure if I'll be available tomorrow to see her.
Oh, kó má ṣe wípé ìwọ àti Abímbọ́lá ẹ ti ríra yín lẹ́yìn o.
Amira.
Is it funny?
And you think I can do that?
Ah, ọkùnrin ní ẹ, kò sí nǹkan tọkùnrin ò lè ṣe o. Ah, mo trust mo ah.
I can't do such. Come back.
Ìwọ àti Abímbọ́lá. So, for real, fẹ́ lọ rí lọ́la nìyẹn?
Amira.
No.
O lè lọ rí, oh no, o lè lọ rí Abímbọ́lá.
Ẹ mo ò ní lọ rí, no problem.
Kí ló fẹ́ rí fún? Kí ló fẹ́ rí Abímbọ́lá fún?
Mo ti gbọ́, mo ò ní lọ rí.
Ah, no, kò fọ́nì, o lè lọ rí Abímbọ́lá. Kí ni kò tó fẹ́ rí Abímbọ́lá fún? Kí ló wà láàrin àti Abímbọ́lá?
Ẹ̀ẹ́n, junction yẹn. Ah, èmi ti gbé gbogbo ibẹ̀ yẹn rí, mo mọ side ibẹ̀ yẹn. Ẹ màá bẹ́ẹ̀ ń bẹ̀ ń sìn. Alright. Ah, kí ló ṣẹlẹ̀? O ò lọ síbi tó lọ mọ́ ni.
Níbo ni mo sọ fún yín pé mò ń lọ?
Ṣebí ìwọ náà ló sọ fún mi pé wọ́n ní kó wá sọ́fíìsì yín léni.
Tí iná bá ń jó ẹni tó ń jó ọmọ ẹni tí ẹni ni ọmọ akọ́kọ́ gbọ̀dànù. So kémi jáde kí wọ́n kẹ́sì òsì ẹ méjì kó jáde náà àbí? Sórí ìwọ àti èmi àjọ máa wà nínú ilé ni, kò sí any of us tó máa jáde. Yeah.
Ló wá mú serious kòkó báyìí. Apani ní ẹ̀ tí ò kì í fẹ́ jẹ́ kán mú dà kọjá lórí òun. Kò sí problem. Ah, gbogbo èyí tó bá ti gbé wá ló wà òkè fèmí. Tó bá ti láà jáde, so be it. So ìwọ náà jáde nìyẹn.
Good. Ó pè mí bẹ́ẹ̀ yẹn. Ó pè mí kájọ wà nínú ilé kájọ máa wo TV. Mo fẹ́ jẹ́ nípa.
Kí ni? Gbé kọ́ọ̀lẹ̀ ṣe báwọn ló ń pè ẹ̀yìn gbégbégbégbé.
Báwo ni fóònù mi ṣe kàn ẹ̀wọ́ tó ní kí n gbé kọ́ mi? Kí ló kọ́ ẹ pẹ̀lú fóònù mi? Fi fóònù mi lẹ́nà ṣáájọ́ rà ni.
Ó jẹ́ gbé kó sọ fún wọn pé plans ti change, bóyá wọ́n ti débẹ̀ tó ń dúró díẹ̀, ó ṣáà mọ̀.
Sórí àjọ wà lé ní kò sí any of us tó máa jáde. Ti gbọ́.
Anyway, movie wo ló wà lórí Netflix ọ̀sán?
Wọn náà lè change ọ̀nà. Tán ká máa
Ah ah. Oríṣiríṣi. Èwo lẹ̀ ń wò yìí?
Owó heels, owó.
Ó dẹ̀ gbé fóònù ẹ̀. Gbé fóònù ẹ̀ náà, níbo lọmọ yìí gbé fóònù sí báyìí? Ah! Oh. Bó ló lè gbé fóònù ẹ̀ sí báyìí? Ẹ́? Ah! Oh, kó má tẹ̀ jẹ́ pé ó ti ń dúró dè mí lọ́la school hotel. Tí mo bá dẹ̀ jáde, Basit náà fẹ́ jáde. Mo dẹ̀ wà very sure pé Abímbọ́lá ló fẹ́ lọ rí. No, máa pa fún mi ni. Máa pa fún mi. Ah! Máa pa fún mi ni lénìí. Kò sẹ́ni tó máa jáde nínú mi àti àtèmi àti Basit, inú ilé yìí la máa wà.
For real?
Yes, for real. Àwọn méjèèjì ti fẹ́ra wọn rí nígbà tó wà ní school. Ṣé ìyàwó sọ fún ẹ ni?
No. No. First time tí máa gbọ́ lélẹ́yìí. Virgin ni mo bá yàwó mi. Kó tó yẹ tí mo lè béèrè anything pa past ẹni yẹn.
But now, àwọn méjèèjì ti ń fẹ́ra wọn o. In fact, ìyàwó ẹ̀ pé ọkọ mi ní alẹ́ Friday pé káwọn ríra wọn ní Saturday. That is the reason why tí ò ṣe rí mi ní ọjọ́ Saturday, because mo dúró tí lọ́rùn pé kò sẹ́ni tó máa jáde láàrin mi àti ẹ̀.
Ìyàwó mi
Yes, ìyàwó ẹ̀.
bí ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ níyàwó mi máa bá sọ̀rọ̀ lálálẹ́. Ẹ̀yin obìnrin ẹ̀ lọ́rùn o. Ah ah. Ẹ ṣe ìwà ìbàjẹ́ ṣe kún ọwọ́ yín báyìí. Ẹ́ odidi ìyàwó lé.
Abímbọ́lá, ṣé lóòótọ́ ni gbogbo ọ̀rọ̀ tí Dáre sọ? Lóòótọ́ ló ṣe?
Mọ́mì, ẹ bá mi bèrè lọ́wọ́ Dámiláre bóyá ó ká ọkùnrin lórí mi.
Ṣó dìgbà tí máa ká ọkùnrin mọ́ ẹ lórí mi? Àbí màá la ojú mi lẹ̀, ìwọ àti ex-boyfriend ẹ máa jẹ́ sára mọ́ mi lára ni. Ó yà ẹ́ lẹ́nu.
O mọ̀ pé mo mọ̀ pé ẹ ti fẹ́ ayé nígbà tẹ́ wà ní school. O mọ̀ pé mo mọ̀.
Ta ló ń sọ?
Mọ́mì, ṣebí Basit ló ń sọ. Basit ló ń sọ.
Bàsítì báwo? Bàsítì ìgbà tán wà kékèké tán lọ school ni. Ó fẹ́ school but ayé kékèké nìyẹn.
Mọ́mì, ayé kéékèèké lẹ̀. Wọ́n sì máa pèrè àwọn lálálẹ́. Ọmọ yóò ní regard fún mi náà. Kò tí ẹ bẹ̀rù mi rárá. Wọ́n á jọ máa sọ̀rọ̀ every time.
Ẹ pẹ̀lẹ́, a ṣèbàjẹ́ kó ara fún. Ṣọ́rọ̀ pé mi ò mọ̀ ni. Ìwọ àtàwọn tó ń sọ story fún ẹ, àṣírí yín máa tó tú. Ìwọ alágbèrè ọkùnrin játijàti. Bẹ́ẹ̀ ni, alágbèrè ni ẹ, yes.
Èmi, ìwọ gangan lálágbèrè, and I won't take that nonsense from you.
Àà, Dámiláre, Abímbọ́lá, mo wà lórí ìjókòó. Ẹ fún mi ní regard at all. Ṣé mo ti kéré jù ni? Should have accord my respect to me.
Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún Abímbọ́lá kó mú fóònù ẹ̀ jáde kó jẹ́ ká wò. Tó bá ṣọ̀ fún ẹ, mú fóònù ẹ̀ jáde kó jẹ́ ká wò.
Tó bá ṣùọ̀ fún ìwọ náà, kí ìwọ náà mú fóònù ẹ jáde. Wáyé tó ṣe jẹ́ fóònù tèmi, ìwọ náà mú fóònù ẹ náà.
Torí mo ti sọ pé kò mú fóònù ẹ̀, ìwọ náà sọ fún mi pé mi náà mú fóònù mi jáde.
Bẹ́ẹ̀ ni.
Kò ṣọ̀ fún ẹ nìyẹn, mọ́mì, kò ṣọ̀ fún ẹ náà.
Ẹ wo ìwọ tó ṣọ́ọ̀fù ṣe bóyá kó ti fún mi ní báyìí.
Tó bá ṣọ̀ fún ẹ, wàá gbé fóònù ẹ̀ jáde.
Ìkà ló máa rojọ́ ò bọ̀, kì í ṣe ìkà ló máa dà. Ṣé you understand? Màá fẹ́ kó ṣe sùúrù. Abímbọ́lá, ṣẹ́ràn ṣẹ́ràn, ó máa ń lẹ́ni tó máa ń confide in. Abímbọ́lá, wá bá mi ní ilé ní àárọ̀ ọ̀la by 10 o'clock. Èmi àti any discussion. Ṣó ti gbọ́? Meanwhile, Dámiláre, Ọlọ́run fi bẹ̀ ẹ́, má bínú. Ṣó ti gbọ́? Take it easy. Sórí Christians don't misbehave. Christians ni wá. Christians ni gbogbo wa. Ó ẹ̀ lè máa jà kẹ́ máa pariwo léra yín lórí. Sórí ọ̀rọ̀ yìí àlàyé ni. You agree to disagree, but it's not shouting and making a hell of noise on top of your, I mean, your voice. And ṣé tí mi bá sí bíbá ilé nǹkan sìn, ẹ máa mórí ara yín ẹ̀fọ́, ẹ dẹ̀ pera yín lónígbàgbọ́, onígbàgbé ló ń ṣe bẹ́ẹ̀.
No, mọ́mì, àgbèrè. But mọ́mì, ọ̀rọ̀ àgbèrè là ń sọ yìí, ẹ̀mọ̀ kò sí mo fẹ́ take ẹ̀. Kò lè máa bá Basit sọ̀rọ̀ every time, mọ́mì.
Dámiláre, I reject it in Jesus' name. No, don't go back to àgbèrè, please.
Kí ló wá ń bá Basit sọ̀rọ̀ lórí fóònù every time tó bá ṣàgbèrè, mọ́mì?
Sórí èṣù onílé o, ẹ má jẹ́ ká túdí èṣù wò. Ṣọ́rọ̀ mi yé yín. So mama expect wọ́n lé lọ́la.
Gbọ́ tèmi, gbogbo nǹkan báyìí lọ́gùn òní bí tòun kọ. Mo mọ Básì tọmọ mi dáadáa, mo mọ̀ ọ́. Sórí ibi tó bá ti sọ fún ọ pé ó dàárọ̀, kò ń padà kí wọ́n ká lẹ́ ń bẹ̀ mọ́. Tó bá tiẹ̀ máa wá fẹ́ yàwó ilé ẹ̀, kì í ṣe bí tàbí Bọ́lá tó ti sọ pé àwọn ò fẹ́ra wọn mọ́. Fọkànbalẹ̀, kò ṣẹlẹ̀.
Aláàjì, ẹ má má gbẹ̀rí Basit jẹ. Ojú tẹ̀ fi wo Basit lámùnà máa kọ̀. Ó mà ní ohun tájá mi rí tó fi ń gbò. Tí wọ́n bá fẹ́ ra wọn, kò máa ní máa pe ọkọ mi láàárín òru. Kò ní sọ pé dandan dandan káwọn ríra wọn láàárọ̀ ọ̀la.
Báwo ni wọ́n ṣe mọ̀ pọ́n pera wọn láàárín
Ẹ ṣé wà Aláàjì. Ṣé bí ẹgbẹ́ mi ni Basit sùn sí? Bí mo ṣe fẹ́ pìkọ́ yẹn báyìí ni Basit lọ fún yẹn gbà mọ́ mi lọ́wọ́. Tó tí Abíbọ́lá sọ fún pé dandan dandan káwọn ríra wọn láàárọ̀ ọ̀la láàárín òru. Bẹ́ẹ̀ ni sà.
ó dáa, máa pe Basit, máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló rí lọ́bẹ̀ tó fi wà wọn wá.
Okay sà. Kò yé mi o.
Máa lọ, máa wọ̀.
Ẹ ṣé sà. Ó dà sà.
So Basit ni ọkọ lè gẹ́ ọ̀yàn.
Yes no.
Oh, mean ẹ kò lè do me I do you ni God no go vex. Ah, ah, ṣàdó àṣàmì òun ló wà ní church.
Kó tó sọ, ọ̀rọ̀ tó dá mi ni mo máa dá ẹ̀. Èmi ti jẹ́ kó yé Basit pé Abímbọ́lá tó mọ̀ tẹ́lẹ̀ òun kọ́ leléyìí o. Mo ti di àfọ́kù ìgò. Mo dẹ̀ dúró tìkanra tìkanra ni. Ṣé wàá rí tí àmìrán ò bá ṣọ́ra ẹ̀, á bára ẹ̀ níbi tí ò fẹ́.
So ìgbà tó wá sọ yẹn fún Basit, kí ló wá sọ?
Kí ló fẹ́ sọ? Tí ò bá gbà lẹ́rọ, á gbà líle. Èmi tí mo ti fọ́jú, mi ò kọ́ kí n fàwọ̀. Wo wọ́n á gbà.
Báwo bínú mi ṣe ń dùn bẹ́tà bá ṣe máa ṣe gangan nìyẹn.
Ah, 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 babe, ṣé wà dáadáa? Ṣe rí nǹkan tẹ́ fẹ́ ṣá?
Mo sure.
Ah, that's good.
Ẹ mo ṣe tán. Ọ̀rẹ́ mi, bá ṣe sọ yẹn gangan ni kò ṣe wà.
Eh?
Má lọ change ẹ o, má lọ change ẹ o. Má bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí fún.
Ó tiẹ̀ mọ̀. All right, ẹ ṣé gan. Bye. Fọlákẹ́ ò tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe rárá.
Baby, ṣorí lálẹ́ màá gbá ẹ pa ni.
Èmi kò máa gbọ́n ẹ̀ mú.
Ah, ṣé lóòótọ́?
Ó dà máa gbọ́ ẹ pa.
Èmi kò máa gbọ́n ẹ.
Ó ṣọ̀ fún ẹ.
Yes now.
Ìyá jẹ́ túkàsá sílẹ̀.
What's okay?
Hey, hey, hey. Yeah.
Wọ́n ní ẹ má ṣe é, ẹlẹ́ṣẹ̀ ìgbín tó ṣerú ẹ̀ lọ́jọ́ sí.
Ìyẹn ò lẹ́jẹ̀.
Wọ́n ní ẹ má ṣe é, ẹlẹ́ṣẹ̀ egungun tó ṣerú ẹ̀ lọ́jọ́ sí ńkọ́.
Àárín ọjà lásán ti ká lójú ẹ̀.
Wọ́n ní ẹ má ṣe é, ẹlẹ́ṣẹ̀ àparò tó ṣerú ẹ̀ lọ́jọ́ sí ńkọ́.
Ìyẹn wẹ̀wù ẹ̀jẹ̀.
Wọ́n ní ẹ má ṣe é, ẹlẹ́ṣẹ̀ ìgún tó ṣerú ẹ̀ lọ́jọ́ sí ńkọ́.
Ìyẹn pa lórí.
Wọ́n ní ẹ má ṣe é, ẹlẹ́ṣẹ̀ àkàlàmàgbò tó ṣerú ẹ̀ lọ́jọ́ sí ńkọ́.
Ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn.
Wọ́n ní ẹ má ṣù sóko.
Ẹlẹ́sùn sóko.
Wọ́n ní ẹ má tọ̀ sáàlà.
Ẹlẹ́tọ̀ sáàlà.
Wọ́n ní ẹ má fi kó dẹ̀nù bí.
Ẹlẹ́fì kó dẹnu bí.
Ẹ ti wá ṣeun tẹ́nìkan ò ṣe rí o.
Ó di dandan kójú yóò rí tẹ́nìkan ò rí rí.
Ah! Ah! My God. Lálá òní ni. Jesus, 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 Jesus. Ah! Jesus.
Irú àlá tèmi náà lá nìyẹn o.
Ìwọ náà lárò àlá yẹn.
Yes. Irú àlá tí mo lá nìyẹn o. Bí mo ṣe tají báyìí, ẹ̀rù bà mí gan-an tí mo ò lè sùn mọ́. Dámiláre. Àbájẹ́ níyàwó ẹ̀ ni.
No, no, ìyàwó mi ò ṣàjẹ́. Ẹnu ó ṣùn bí ọkọ ẹ̀ Basit owó kò gbé àwọn ìgbésẹ̀ kan ṣá. Ẹ ṣoṣo ọ̀.
No, Basit. No, Basit ò lè ṣerú nǹkan báyẹn. Basit ní bẹ̀rù Ọlọ́run gan. Kò lè ṣerú nǹkan báyẹn.
Ok, Basit ò lè ṣerú nǹkan báyìí, ìyàwó mi ò ṣàjẹ́. So irú àlá wo làwa láì? Because I am scared, I am in já. Wáyé tó yẹn pọ̀fọ̀ lé wa lórí tó kàn. I'm scared, I am in já.
Àyà tèmi náà jẹ́, ẹ̀rù ń bà mí. Ẹ̀rù ń bà èmi náà lárọ̀ àlá báyẹn rí. But Dámiláre, ejò lọ́wọ́ nú. Ejò lọ́wọ́ nú.
Yeah, Abimbola. Ìwọ náà, time tó ń pè mí yẹn, ó ti late jù. You can't be calling me nírú time yẹn. Má gbàgbé pé married man lèmi náà. Yeah, báwo ló yẹ fẹ́ kí àwọn mi máa feel? Anyway, that's okay. Mo ti wà níbi tó ní kí n ti dúró díẹ̀. I'm there and I'm waiting for you. Mi ò ní time púpọ̀, so you need to be fast, please. All right.
Oh, Nice one.
Má pẹ́ jù.
Ìwọ ni Basit àbí? Tó ń wá ìyàwó mi lọ sí ṣọ́ọ̀bù, ò gbé ìyàwó mi lọ sí club, ẹ̀ ń pàdé lóòótọ́, ẹ̀ ń pàdé kiri. Ìwọ ni Basit àbí? So ojú báyìí lọ. Ẹ́ ọ̀sán àṣì mi. Oh no, má worry.
What's going on?
Ẹ̀jẹ̀ máa bu ẹ́ sí òbẹ́rẹ́ ni àbí?
Kí ló ṣẹlẹ̀?
Òbẹ́rẹ́ ni mo bá ẹ ṣe àbí? Òbẹ́rẹ́ mo bá ẹ ṣe.
Basit, ṣó fẹ́ gbọ́? Ó yẹ kó mú ìwé ẹ̀kọ́ fi fọ́ orí ẹ̀. Ìwọ ọkùnrin alágbèrè oníṣìnà jákujàku yìí. Ẹ́ ó sọ kó sí ọ̀kan láàrin wa tàbí Bọ́lá. Kò sí ọ̀kan láàrin yín lọ́kọ̀ ẹ̀ fìgò lé ẹ káàkiri. Níwọ̀ ọkùnrin alágbèrè oníṣìnà yìí. Ó lọ jókòó tí obìnrin olóbìnrin lára kùtùkùtù. Báṣì, ọ̀lọ́jútì ọ̀lọ́jútì àgbàyà ni ẹ́, oníṣìnà ni ẹ́, oníranù ni ẹ́. Mo máa kúrò ní ẹ, mo máa wọkọ̀ lọ síwájú kí wọ́n náà wáyà òtẹ̀. Abímbọ́lá yẹn lọ́fẹ̀ẹ́. I'm leaving your house today.
Please calm down. Calm down. Kí ló tó ń ṣe báyìí náà?
Okay, wọ́n bu ẹ.
Mo ń gbẹ, I'm listening to you. Alágbèrè ọkùnrin, sọ sẹ́nu ẹ.
Amira, tí gbogbo èèyàn bá tiẹ̀ believe mi, tí gbogbo ayé ò bá believe mi, ṣé wọn náà tún believe mi? Ẹ́ mi ò ní anything ṣe pẹ̀lú Abímbọ́lá. Èmi àti ò ní kankan àṣe kankan papọ̀. I am not doing anything with her. Kò sí kankan láàrin wa.
Kò sí kókó láàrin wa tàbí wá.
Mo fi títóbi Al-Qur'an mo fi ṣe ẹ̀rí, kò sí kankan.
Ah! Basi, ó tún parọ́. Kò sí ọkọ láàrin wa tàbí Bọ́lá. Kò sí ọkọ láàrin lọ́kọ̀ ìfẹ́ kò lé ẹ. Kò lè sọ ọkọ láàrin. I'm leaving your house. I'm leaving your house. I'm going for good. I'm going for good.
Amira, kò yẹ kó tó yìí náà, kò jẹ́ kó.
Alágbèrè, alágbèrè ni ẹ. Oníṣìnà ni àgbàyà ni ẹ.
Amira, come.
Àgbàyà ni ọmọ Mùsùlùmí tó ṣe ṣìnà. Alágbèrè ọkùnrin, oníṣìnà, oníṣìnà ni ẹ. I'm leaving for good.
Amira.
Ọmọ apá tó ṣe ṣìnà tó ṣàgbèrè.
Amira, Amira, you see, we can settle this. We can. Amira!
Wọ́n máa fáyé ó tún bí
Ẹ jọ̀ọ́, báwo dé lára wọn o? Wọ́n improve ṣá.
Ah, ara ọmọ, bẹ́ẹ̀ ni, ara ọmọ yín ti ń get better. Ó dẹ̀ ti ń yàtọ̀ gan, but she's gonna be okay.
Ah,
Ó máa wà okay by God grace.
ṣé Dámiláre dẹ̀ ti wá wò ṣá?
Ah, no. Àtọ̀sán àná lọkọ ọmọ yín ti gbé wá sí ibí yìí. Bó dẹ̀ ṣe gbé wá kò padà wá. Bóyá ayé ló wà o, bóyá ọ̀run ló wà kò mọ̀. Even gan ọwọ́ ọmọ yín láti gba nọ́mbà láàárọ̀ yìí tá fi pè yín.
Ogun èṣù leléyìí o, Ọlọ́run mi. Bá mi bí ogun èṣù yìí wò ó lórí ọmọ mi o. Kò padà wá.
Ah, mummy, èmi ò rí ogun èṣù kankan bẹ́ẹ̀ o. Because ọmọ yín róko kúnlẹ̀ kó tó gbin ẹ̀pà sí.
Ó ń ṣe pé bóyá ọmọkùnrin náà ti fẹ́ yàwó rí àbí ìyàwó gan ti fọ́kọ rí. Kò sẹ́ni tó fẹ́yàn kankan, wọ́n jìjọ ríra wọn báyìí tó ń jìjọ fẹ́ra wọn ni.
But mummy, nǹkan tí èmi máa sọ fún yín ni pé ṣé rí ọkọ ọmọ yín yẹn, mi ò rò pé ó nífẹ̀ẹ́ ọmọ yín.
Ah,
Because kò sí bọ́kọ àti ìyàwó ṣe jọ máa wà tó ní máa ní misunderstanding.
bẹ́ẹ̀ni,
But ìyẹn wà ní kọ́kọ́ kó ṣíwọ́ sókè kó máa nà ìyàwó ẹ̀. So advice tí èmi máa sọ fún yín, tẹ́ bá sọ pé ẹnu mi ń rùn, ẹ jẹ́ kí, ẹ jẹ́ kó ní kálukú máa lọ́ ń lọ ẹ̀, ká àlàáfíà lè jọba.
ẹni yóò lè rùn
Gẹ́gẹ́ bí nǹkan tèmi rò ó.
kọ́ máa lọ́ lọ wọn.
Bẹ́ẹ̀ ni, ká àlàáfíà lè jọba. Because gbà lónìí, gbà lọ́la, tójú náà bá fọ́, bàìbàì ló máa máa wò. So
Ọlọ́run tí ẹ̀ ń jẹ́ kó fọ́.
gẹ́gẹ́ bí advice tí èmi máa fún yín nìyẹn, mummy.
Ẹ ṣé bàbá mi, mo dúpẹ́.
Ẹ ṣé gan ni.
Ṣé.
Yes.
Ẹ̀ẹ́ so ibi ni wọ́n jókòó sí tó cross ẹsẹ̀ àbí ọmọ wà lọ́sípítù lóò lọ́wọ́ ó jókòó gapá sí bíbáyìí. That's very good. That's very good. So kí lọmọ mi ṣe fún ẹgbẹ́ tó ṣe máa lù tó yẹn?
Mọ́mí, ẹ̀ bèrè lọ́wọ́ ọmọ yìí kan tó ṣe. Ṣé bóun lè á sọ fún yín náà? Ó lè sọ̀rọ̀.
Lù lẹ́nu kó gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Ìwọ gangan lálágbèrè. Dámiláre, ṣé ìwọ fẹ́ Àmírà àbó fẹ́ Àmírà?
Are you crazy or something?
Ah,
Sórí ẹ pé èmi Amira.
Don't just give it to me. Mo mọ̀ jẹ́. Wọ́n sọ fún mi. Mi ò gbàgbọ́ until ìgbà tí mo fi ojú ara mi rí. I had to even record you torí mo mọ̀ owó èèyàn tó jẹ́ pé o lè deny. Bring your phone and I'm gonna send it to you.
send it to him.
Wo ẹ̀sìn ara ẹ̀. Wo fóònù ẹ̀.
Send it sí.
Wo fóònù ẹ̀. Ó ti wọlé, send ẹ̀. Mo ti send ẹ̀, sent. Bring it up.
The furniture èmi Amira.
Òun Olúwa dá mi láre.
Mọ̀mí, ṣe ń gbọ́ nǹkan tí ọmọ yín sọ.
Olúwa dé ẹlẹ́bi. Sọ̀rọ̀ sókè náà, ó lè pariwo mọ́. Goat.
No, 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 no. Má reduce volume yẹn o. Increase ẹ̀. Ṣe báwọn soundtrack ẹ nìyẹn. Bó ṣe máa ń dún nìyẹn. Increase ẹ̀. Ìwọ ń fẹ́ yàwó níyàwó. Ojú gbà mí tì fún ẹ. Ìwọ. Ẹlẹ́dàá mi á dà fún ẹ. Ìwọ. Irun tó gbé mi jáde rí òun ló ṣe fún ìyàwó níyàwó yẹn. Ìwọ fi ìyàwó tiẹ̀ lẹ̀. Òun ló ń fẹ́ ìyàwó níyàwó. Ah! Ojú tèmi fún ẹ. Dámiláre, wàá jẹ ìyá ẹ.
Wàá jẹ̀yà ẹ̀.
Ó dùn mí o. Tí ò bá jẹ́ pé Christianity ni, tí mo dẹ̀ mọ̀ pé màmá ẹ̀ wà ní choir, ó wà ní Good Women Association ní church, èmi á jẹ́ kọ́mọ mi fẹ́ràn nù. Ṣó ti tọ́?
Abó ń fojú alágbèrè wò mí, ìwọ ń fojú alágbèrè wò mí. Èmi ò ń ṣèwọ̀. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ àwọn ìwà burúkú tó wù sí mi, ó fẹ́ yẹ kí n ṣẹ̀ sí Ọlọ́run, kí n ṣẹ̀ sí humanity, kí n ṣẹ̀ sí marriage wa. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Basit lọ́jọ́ náà.
Basit, calm down.
You don't tell me to calm down, Abimbola. Don't tell me to calm down at all. Listen, I told you. Mo sọ fún ẹ nígbà tọ́rọ̀ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀ láti bẹ̀rẹ̀ bébí tó máa já sí kò ní make sense at all. Now look at it. Ìyàwó mi ti kó jáde kúrò nílé. Nǹkan tí mo fẹ́ ọ̀pọ̀. Just go and help me to beg her kó dẹ̀ padà sínú ilé. Please, that is what I want.
Bẹ́ẹ̀ ni. No, ta ni mo fẹ́ kí n bẹ̀?
Ìyàwó mi now.
Basit, ṣo fẹ́ gbọ́?
Hmm?
Ìyàwó ẹ̀ gangan ni àlè tó ń dalé mi rú látijọ́ yìí. Òun gangan ni àlè tí ọkọ mi ń fẹ́.
Please, please, Bimbola, please don't even go there. Mo mọ tí mo ṣe o, wo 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 lọ bá mi bá ìyàwó mi, jẹ́ ká jọ lọ, bá mi fi Al-Qur'an kó bá mi fi ìfẹ́ kọ́rọ̀ ìtọ́ náà. I don't want to lose my wife.
Ọ̀rọ̀ mo ti gbọ́, mi ò ní mi ò bẹ́ẹ̀ bẹ̀ ìyàwó ẹ̀, bọ̀ wo fídíò yìí náà. Kọ́kọ́ wo fídíò yìí. Take a look at it. Kí ni? Àǹtí orí ọjà jà. Ọjà níta ló ń jà lẹ́yìn kùlé òun. Gbogbo nǹkan báyìí ni mo ti mọ̀ tipẹ́. Mi ò dẹ̀ fẹ́ sọ fún ẹ because I never wanted to hurt you. But you wouldn't listen.
Allah.
Ṣó ti rí?
Allah.
Ṣó ti rí?
Allah. Ah! Ah!
Basit! Basit!
Ṣó tán? Kí ni? Kí ló dé tó rawọ́ bí eṣinṣin?
Àmọ́ kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Tí ò bá kí n ṣe mọ́mì tó insist pé kí n fẹ́ Christian, kí ni mo fẹ́ wá dọ́dọ̀ wọn ẹranko játijàti yìí? I wasted 5 years of my life pẹ̀lú ẹ̀. Kò sí dùnú, kò sọmọ, kò sí kankan. Ó tún wá fi ọ̀bẹ yìí ó fi ń jẹ mí níṣu. Even if it's going to cost me not to get married ever again, I choose to be alone. Mommy.
Ó tiẹ̀ lè wà alone, Ọlọ́run tiẹ̀ ní jẹ́. Wá tó bá tó bá fọwọ́ kan tí bá yọ bàtà má fi dá orí ẹ.
Don't touch me.
Tó bá yẹ pé gbà tí mo wà nú ayé ni, máa yọjú ẹ lẹ̀. Kí ló ń sọ? Fọkàn ẹ bá lé ọmọ mi, wàá fọkàn tí wàá bímọ. Tí màá tún sọ mú gọ̀. Arìndìn. Mo ń kí ni? You are very stupid. No wonder èmi náà sọ bẹ́ẹ̀. Kọ́mọ mi wà ní okùn ṣàgbọ̀nà wà bí láti 5 years. Àgbọ̀mọdún kàtà David Amari teddy bear. Àṣokàn ló ń useless ara ẹ̀ ń ta ni. Wà sunkún ṣe wọ́n ní kí n máa bí. Mi ì lè bẹ́ mọ́ mi. She will leave this house and everything that I give you in this house, I'm moving it out of this house. Bẹ́ẹ̀ wọ́n sọ fún ẹ, ó bàjẹ́ gan. Wo bí Ọlọ́run ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ mi. Tí Ọlọ́run bá gbà lọ́wọ́ mi ni, màá káwọn bọ́ ẹ̀sán, wọ́n máa gbé ẹ̀jú táwọn abẹ́ orí ẹ̀ sọ̀nù ni. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ sójú ògùn, yes. Ọlọ́run ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ mi. Kò sórí ìwọ ẹlẹ́dàá ọmọ mi báyìí. Ajẹ́ níyà ni. No wonder mo sọ bẹ́ẹ̀. Ọmọ òun ṣàgùn odidi 5 years, gbogbo ohun tó yẹ kó wúlò ìgboro ló wà. Very useless boy.
Kò rí bẹ́ẹ̀ mọ́ mi, kò rí bẹ́ẹ̀ mọ́ mi.
Ẹ lọ ṣe fídíò sí world pé kó máa bẹ́ẹ̀ bẹ̀.
Mi ò ṣe mọ́. Mo ti sọ fún kọ́níkálùkù máa lọ nílùú ẹ̀. Mi ò ṣe mọ́ dẹ̀ ni mo ti sọ fún yẹn.
Kí ló ń ṣe? Dákẹ́ ẹnu ẹ, ṣó fẹ́ gbójú gbogbo àtàwà ń bí ni? Àbí kí ló ń bá ìjà gan-an?
Alájà, ẹ ṣeun, ẹ jẹ́ kí a ṣe alhamdulillahi mẹ́ta. Ṣe rí wọ́n ní kí ogun ó tó kóbi kan, ọ̀rọ̀ ló tẹ́lẹ̀ ṣòye yín, òun la ṣe pera wa jókòó ká sọ̀rọ̀ ká mọ ibi tọ́rọ̀ ń lọ. Ọmọ mi ó ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ fún mi, ó mú fún wa sọ pé ó dáa kí n pe Àmìrà náà kó náà wá sọ tẹnu ẹ, torí tí èèyàn bá gbọ́jú ẹnìkan tó bá dáa, àgbà òṣìkà ni wọ́n ń pè. Àmìrà, ìbéèrè méjì péré ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ìbéèrè ẹlẹ́ẹ̀kínní, ta ni Dámiláre?
Dámiláre, ṣé bí ọkọ ẹni tó máa ṣe ṣìnà ni? Ọkọ ẹni tó máa ṣe ṣìnà ló jẹ́ Dámiláre.
Kí ló wà láàárín ẹ̀yin méjèèjì?
Kò sí ọ̀kan láàárín mi àti ẹ̀.
Àmìrà, bí nǹkan bá wà, jẹ́wọ́ À ń ṣe lọ́hùn, à ń bẹ̀, ó ń gbọ́ jẹ́wọ́. Tó bá sì wàá dẹ́ ẹ lójú, kí n wọnú ilé, kí n gbá Kùránì wá, kí n gbé fún ẹ, kó o búra ká gbàgbé ẹ.
Ah, Alhaji, kí la gbé kí la jù tẹ́lẹ̀ fẹ́ wọlé lọ gbá Kùránì jáde? Ẹ jọ, ṣé torí kan tẹ́ fi pò wá síbí nìyẹn? Tẹ́ ẹ bá ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, ẹ jẹ́ ká máa lọ lé wa.
Ẹ ok, ẹ dà, ẹ má bínú, ẹ má bínú, kọ́rọ̀ lè gbìyànjú náà ni mo tún ṣe gbégbá bẹ́ẹ̀. Ó dà, pásítì, ìwọ náà sọ tó yẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ pẹ́ fún mi. Alájà, mo dúpẹ́ lọ́wọ́ yìí náà. Ẹ kú ìdìde. Ẹ wò ó, kò sí nǹkan kan láàrin mi àti Abímbọ́lá o. Abímbọ́lá lò mí láti fi da àárín ìyàwó mi àti Dámiláre rú ni nítorí ìfẹ́ tó wà láàrin wọn. Ó dẹ̀ lọ́kọ̀ òun ò ṣe déédéé lé ìyàwó tèmi ló yàn lálẹ́ lọ́jọ́ ń tẹ̀lé àwọn káàkiri. Ẹ wò ó, mi ò lè parọ́. Mo lè wọnú ilé kí n gbé Alukurahan kí n fi ṣe ẹ̀rí. Mo fi 60 Alukurahan mo fi búra sí. Mo fi ọjọ́ tó máa kú èmi àti Ọlọ́run mi mo fi ṣe ẹ̀rí wípé kò sí nǹkan kan láàrin mi àti Abímbọ́lá. Alágbèrè lọ́rábìnrin tó jókòó yìí. Ó bá ọkọ Abímbọ́lá yẹn Dámiláre. Ọjọ́ ń ṣe wọléwọ̀de, tọ́jọ́ ń ṣe ṣìnà, tó ń ṣe ìranù, tó ń ṣòṣì káàkiri. Ọmọ ó fi mí dà ní àwọn méjèèjì rú ni.
Ìfẹ́ wo ló wà láàrin àti Dámiláre?
Ẹ ní sùúrù, àwọn bàbá sí ní sùúrù.
Aláàjì, mi ò lè parọ́ mọ́, tó bá dàbí irọ́ òun lélẹ̀, ẹni tó bá kú òun là ń parọ́ mọ́. Ẹ wò, ẹ wo Aláàjì níta gbangba níwájú òtẹ́ẹ̀. Aláàjì, egbò olóòlùmọ tó ti máa tó ṣe nínú ilé.
Ah! Ah!
Kí lélẹ̀?
Ìyàwó tèmi.
Ìwọ mọ̀, ó wá dójú tì mí bí. Ó wá dójú tì mí.
Alájà, ọ̀rọ̀ ti fojú ara ẹ̀. Ṣé ẹ wá rí i pé ọmọ yín tó kẹrù jáde nílé, ọmọ ibi tó ń kẹrù lọ. Allah, Allah, ẹ wá wò, ẹ jẹ́ ká dúpẹ́ kó mọ́ ń bí. Amira, tó bá jẹ́ pé sẹ̀ríà tó ń lò láwọn ìlú mímọ́ bíi Saudi náà ń lò ń lu wa ni, wọ́n ti sọ òkú pa ẹ́. Wọ́n á ti sọ òkú pa ẹ́, tàbí kí wọ́n ti ṣe nǹkan tí wọ́n ń ṣe fẹ́ni tó bá ṣerú ẹ̀ nílànà Islam kan ṣe fún un. Ẹ jẹ́ á fi ilẹ̀ bẹ́ẹ̀ ká gbà pé bí Ọlọ́run ti pè é nù. Ẹ wo, inú mi dùn pé mùsùlùmí lẹ́yìn náà. Ẹ̀yin náà mọ̀ wípé tó bá jẹ́ kóbìnrin ló kẹ́rù tó kó o fẹ́ kọ ọkọ ẹ̀, dandan ni kí mọ̀lẹ́bí obìnrin kí wọ́n dá sàdáàkì padà fún mọ̀lẹ́bí ọkọ tó fẹ́ tẹ́lẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ ti tán. Ẹ̀yẹn ni kẹ́ ẹ má wàá jẹ́ kó pẹ́, sàdáàkì yẹn ẹ dá padà fáwọn mọ̀lẹ́bí ọkọ.
Alhaji, níwọ̀ ọmọ yìí, o ti dójú tì mí. Ṣáà máa lọ, máa lọ. Ìwọ ọmọ yìí.
Ilẹ̀kùn, ilẹ̀kùn, méjì péré nílẹ̀kùn.
Ìyàwó mi.
Ọkọ mi.
Àbó rí wípé ọ̀rọ̀ mi tọ́pẹ́ kò kàn jọpẹ́ lọ ni.
Kí ló dé tó yín sọ bẹ́ẹ̀?
Nítorí wípé ilẹ̀kùn ìfẹ́ wa tí ọmọ aráyé rò wípé àwọn ti tì, Ọlọ́run wá wò wá sùnsùn nínú àánú ẹ̀, ó wá bá wa ṣí. Tó bá ń gbọ́ wẹ́rẹ́ ló bá wa ṣe, òun lọ́lọ́run fi ṣe fún wa. That's why I'm so happy.
Ó tọ́pẹ́. Alhamdulillahi Rabbil Alamin.
Oh my God!
Kí ló dé? Ṣó fọ́nì ni ṣé mi ìgbà ni?
Because you're learning first.
We can say that again.
Baby,
What?
Èmi Abímbọ́lá Simbiat Arike Ade. I am learning very, very fast.
Hey, mo fọ́ o. Èmi Abímbọ́lá Simbiat Àríkẹ́ Adé.
That's it. Yeah.
Wait, I thought you
Don't go there. Don't just try to go there.
Okay, I can even change the name if you don't like Simbi again.
No, I think I like it. I'm used to Tó bá yá ń sìn yẹn ni.
You like it? You sure?
Alájọ Simbiat now.
No, you are going to this year Hajj, don't worry. Assalamu alaikum.
Malaikum salam.
Òun náà ló dá jèrò, òun ló dọ̀rọ̀ gún o, ọ̀rọ̀gùn ilé àga. Àṣẹ̀dá ilé ayé àtọ̀run, òun náà ló ṣẹ̀dá kó wá. Àṣìṣe kankan ò má sí nínú ohun gbogbo tó ti dá. Méjì nílẹ̀kùn bí ó ṣí sínú àṣìṣòde. Ìlẹ̀kẹ̀ má má já sílẹ̀. Ìlẹ̀kẹ̀ má má já sóde. Méjì nílẹ̀kùn bí ó ṣí sínú àṣìṣòde. Bá ò bá ṣọ́ra o, ajá o kùtùkùtù. Méjì nílẹ̀kùn bí ó ṣí sínú àṣìṣòde. Àdìtú lọ̀rọ̀ Elédùmarè, ẹ̀dá ẹ má tún wò. Méjì nílẹ̀kùn bí ó ṣí sínú àṣìṣòde. Ọlọ́run òkúkú pé méjì, ọ̀kan ṣoṣo lọ́lọ́run ọba. Méjì nílẹ̀kùn bí ó ṣí sínú àṣìṣòde. Ọlọ́run ló làdìmú o, àdìmú gangan kọ́ ló ní rárẹ̀ o. Ibi tó bá wẹ̀ fúnfún lẹ́lẹ́ rẹ̀ ló ń darí ìgbẹ́ wá sí. Ewé kan ò lè jábọ́ lára igi, kọ́lọ́run má mọ̀ sí. Ìrìn àjò ẹ̀dá nílé ayé kò ṣẹ̀yìn Olódùmarè. Ká má fọgbọ́n orí wa bá pinnu Ọlọ́run jẹ́. Méjì nílẹ̀kùn bí ó ṣí sínú àṣìṣòde. Ìlẹ̀kẹ̀ má má já sílẹ̀, ìlẹ̀kẹ̀ má má já sóde. Méjì nílẹ̀kùn bí ó ṣí sínú àṣìṣòde. Bá ò bá ṣọ́ra o, ajá o kùtùkùtù. Méjì nílẹ̀kùn bí ó ṣí sínú àṣìṣòde. Àdìtú lọ̀rọ̀ Elédùmarè, ẹ̀dá ẹ má tún wò. Méjì nílẹ̀kùn bí ó ṣí sínú àṣìṣòde. Ọlọ́run òkúkú pé méjì, ọ̀kan ṣoṣo lọ́lọ́run.